Òkè tó kanlẹ̀, ó níbì kan à ń gbè sí ni wọ́n ń wí. Ṣùgbọ́n irú ikú wo ni ó pàgbà o, tá ò ní bá polórí.
Hallelujah. Ọlọ́run ní májèmú ní fi wá sílẹ̀. Àdúrà wa jẹ́ ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a jókòó. Gẹ́gẹ́ bí a ti ṣe kọ orin yẹn fún wa, tọ́jú iṣẹ́ rẹ, ìrẹ ọmọ ìjọ mímọ́. Tọ́jú ọ̀nà rẹ, ìrẹ ọmọ SCG Ọ̀ṣọ́fà. Ní ọ̀rọ̀ kọ́rọ̀ tí ó lè bá pè ènìyàn sí ní ìlànà ti Ọlọ́run, nílé ti Ọlọ́run, báwo ló ṣe ń tọ́jú iṣẹ́ ọwọ́ rẹ sí? Ọ̀nà wo ló ń gbà tọ́jú iṣẹ́ tirẹ̀? Gbọ́, Ọlọ́run bá sọ̀rọ̀ lónìí tí o sì gbọ́dọ̀ gbọ́. Wá sí rẹ sílẹ̀, má jẹ́ kí òòṣà tó fi sílẹ̀ ní bàbá rẹ, má jẹ́ dà ọ́ láàmú lónìí. Gbọ́, má jẹ́ kí àwọn mọ́tò ní ìtàn oríta mẹ́ta tí wọ́n fi ń bẹ tí wọ́n tẹ̀lé nígbà tí ọ̀rọ̀ ìjẹ́ kan gbà lónìí máa kọ́ sí ẹ̀mí ẹ̀mí níbi tí ojú wà rẹ̀ máa sọ́nà pẹ̀lú gbogbo ìkọ́ oríta mẹ́ta tó ní òmìnira ní gbà lónìí tó bá ti wọ́n ní jẹ́ ìtàn gbà lónìí nítorí wọ́n wọ́n ní Ọlọ́run wa gbogbo orúkọ tẹ̀lé ó wá ní orúkọ tó kọ̀ ọ́ àtàlẹ́ sí i. A ní gbà wá ní àkókò ní kíákíá la ó sọ. Ẹni tó bá ní ìwé Matthew 6:24, ó sáré bá mi kà ní kíákíá.
Kò sí ẹni tí ó lè sin Olúwa méjì.
Kò sí ẹni tí ó lè sin Ọlọ́run méjì. Ó lè sin Ọlọ́run méjì. Likewise in this world, ó lè ní bàbá méjì pọ̀. Ó lè jẹ́ sọ́ọ̀mù méjì pọ̀. Sọ́ọ̀mù ní ẹ̀kọ́ ló bá jẹ́. Ó lè ní Ọlọ́run méjì pọ̀. Yes, yes.
Nítorí yálà yóò kórìíra ọ̀kan.
Yes. Yálà yóò kórìíra ọ̀kan.
Yóò sì fẹ́ èkejì.
Á dẹ̀ fẹ́ èkejì. Kò sí bó ṣe fẹ́ ṣe Ọlọ́run tó ń sìn, tó ń mọ̀, tó ń sìn, tó ń forí balẹ̀ fún òun ló máa mọ̀. That is the main reason. Ó lè ní Ọlọ́run méjì pọ̀. Ọlọ́run tó ń forí balẹ̀ fún ilé ìjọsìn, òun ló gbọ́dọ̀ mọ̀. Kò ń ṣe nígbà tó ń bọ̀ ní church, ó ti yà nínú kan, ó forí balẹ̀ fún òòṣà kan, ó tẹ epo lá, ó kọ́ ṣìnà fún mi, ó gbé ẹbí, ó gbé ẹ̀rọ tọ́lá. Àwọn ọmọ pọ̀ ní ìjọsìn Ọlọ́run, ohun tí a máa wá ṣe, a máa ń lọ kọ̀ọ̀kọ̀ọ̀kan láì ṣe ṣògbó. Àwọn akéré ìjọsìn tán, á ti máa forí balẹ̀ fún Ọlọ́run. At the end of the day, àwọn ọmọ wọn fún pé àdúrà wọn ò jẹ́ ìtẹ́wọ́gbà. Ọlọ́run ò gbọ́, Ọlọ́run ló gbọ́, ènìyàn ló gbọ́. Bàbá tó forí balẹ̀ fún tó lọ́kọ̀ ọmọ ìjọsìn, ó ti mọ̀ pé títọ́ Ọlọ́run méjì pọ̀. Likewise, the creator of heaven and earth tó ọkọ̀ wá bá náà, ó sì mọ̀ pé òun kọ́ ló fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ó wá ní ibi méjì, ó wá ń pè é. Kí ló dé tó àwọn ọmọ náà ní? Òrìṣà tí ó fi ọwọ́ rẹ lọ, ọmọ àgbélẹ̀rọ òun ló ń forí balẹ̀. Ibi tó ti wá tó ti ṣẹ̀dá wá, ó sì bẹ̀rù máa sí nítorí pé ọjọ́ kan bọ̀ tó ń gbàṣọ lára rẹ̀. Ọjọ́ kan bọ̀ tí ìwọ náà ó jẹ ilẹ̀ tí ẹ̀mí rẹ̀ ò ní wúlò tí yóò padà sí wá. Ará mi ní Olúwa. Ẹ jẹ́ ká yẹ onígbìwàdà.
Ọlọ́run, ẹ jẹ́ ká mọ Ọlọ́run bí a sì, nítorí pé ọjọ́ kan bọ̀ tí oníkálukú wà pátápátá. Ẹ a ó ṣírò iṣẹ́ ọwọ́ wa. Ẹwà ohun lèmi wọ́n sọ wọn lórúkọ oúnjẹ wọn. Mo gbàdúrà lónìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó fẹ́ mú ẹ ṣì láti wákàtí lọ, Ọlọ́run bẹ̀rẹ̀ sí bá ìbàjẹ́. Gbogbo ẹ̀mí tó sọ pé kó máa sáré kí láti máa forí balẹ̀ fún òòṣà, bí àṣẹ ti ń bẹ pẹ̀lú ní májẹ̀mú, irú ẹ̀mí bẹ̀ láti wákàtí lọ, Ọlọ́run kò yàyà. Àdúrà wa jẹ́ ìtẹ́wọ́gbà. Àdúrà wa jẹ́ ìtẹ́wọ́gbà.
Ẹ̀sìn Olúwa Ọlọ́run bàbá wa lọ́kan, Ọlọ́run gbogbo ọ̀run.
Dénìkẹ́, kí ló dé tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Mummy, ó wà o.
Ẹ gbà.
Mummy, kò sí nǹkan kan tèmi àti ọkọ mi máa jẹ pẹ̀lú àwọn ọmọ.
Jésù.
Ìyẹn ló ní pé kí n wá síbí báyìí. Kódà gan, abọ́ lásán ni mo gbé kaná tí mo fi tan Israel pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Mo fi débí báyìí bóyá a lè rí nǹkan kan.
Wọn ò jẹun. Wọ́n ṣe ń jẹun lálẹ́ àná?
Kò sí nǹkan kan.
Ó máa ṣe o. Ah, Gloria! Gloria!
Ma? Auntie
Wọ́n wà. Bẹ́ẹ̀ ni.
Wò, bá lọ sí kitchen. Ń dára àpò rice tí wà bẹ́ẹ̀. Kò bá mú kóńgò kan, kò bá mú magí bíi 10, sachet iyọ̀, òróró, epo díẹ̀ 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 díẹ̀, gàárì, tó bá rí iṣu kan náà, kó bá fi sínú bákò bag, gbogbo wa. Sáré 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 sáré, àwọn àbúrò ẹ̀ ò tí ì jẹun. Àwọn àbúrò ẹ̀ ò tí ì jẹun, Ọlọ́run ṣàánú ni. Ah, ó ga o. Ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà nílé mà.
Ẹ jẹun lálẹ́ àná, àwọn ọmọ yìí ò jẹun, ó dẹ̀ lè pè mí torí Ọlọ́run.
Ilẹ̀ ti ṣú ni mà.
Ilẹ̀ tí ṣú, ọmọdé ò mọ̀ pé ilẹ̀ ṣú, ṣé ó máa pè bí sùn ní ọlọ́mọ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ ní ọ̀sà. Mo tún wọ́n ò tètè tún Jíde láàárọ̀ yìí, gbogbo tó ń bọ̀.
Àdìtú èèyàn, àdìtú lọ̀rọ̀ ìjẹ́. Àdìtú má ló jẹ́ o. Àdìtú, àdìtú lọ̀rọ̀ ìjẹ́. Àló dórí àgbàkodò, ìrírí ńlá lèyí o. Àdìtú, àdìtú, àdìtú lọ̀rọ̀ ìjẹ́. Àdìtú ló jẹ́ o. Àdìtú, àdìtú lọ̀rọ̀ ìjẹ́. Àdìtú o. Àdìtú, àdìtú lọ̀rọ̀ ìjẹ́. Ó máa dórí àgbàkodò.
Ah, Aunty Esther, ẹ kújọ́ mẹ́ta mọ́.
Kí ló dé?
Àdìtú,
Wo, ìwọ tètè máa lọ, tètè máa lọ kó lọ sóúnjẹ fáwọn ọmọ yìí. Ó dà mọ́. Wọlé, ta ló ṣe ẹ́ báyìí?
Ìfún wọn ló Nínú òròmọdìyẹ táwọn òdì òkè tẹ́rí yẹn ò mọ̀.
Jíde. Babájídé ló nà ẹ̀ tó yìí, ló dá nǹkan sí ẹ lára báyìí.
Mummy, ẹ wo, Babájídé lù mí bí kò pa mí ni. Nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní Jídé yìí ni mo ṣe fún ẹ. Ó ní àtìgbà tí mo ti dẹ́sẹ̀ wọnú ilé òun lórí burúkú ti wọnú ilé òun. Ó lémi ni mo ń ṣe òun pé gbogbo ibi tóun lọ wọ́n lọ́wọ́ mi lọ bá ń bẹ́. Ó lémi ni mi ò jẹ́ kóun ṣoríire. Èmi ni mi ò jẹ́ kóun tẹ́gbẹ́. Mami, ah, Babájídé lù mí.
Ọmọ tèmi.
Fúnra rẹ̀ ló fi ọwọ́ ara ẹ̀ kó ẹrù mi síta. Mami, ìyà jẹ mí.
Ó dá, ó ti tó. Ó ti tó ọkọ mi, má sunkún mọ́. Babájídé ti ń tojú bọlé. Wọ́n ti ń pòkọ ìbànújẹ́ fún un ló ṣe lè rí pé ńgbà tí wọ́n dẹ́sẹ̀ sínú ilé òun, òun ò ṣoríire.
Ìyà jẹ mí.
Sórí ẹni tí ò bá ti ní Ọlọ́run nílé ayé ẹ̀, tí ò sí Jésù nínú ayé ẹ̀, bí láìfù wọn ṣe máa rí nìyẹn. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n ìwọ má wọrí, tí dáàdì bá dé, àgbàdúrà àlùbà ó máa ṣẹ́tù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Bíbélì sọ fún wa, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun la ó gbàlà. À ké pe orúkọ Olúwa, Ọlọ́run á sì gbà wá, wá padà síbẹ̀. Ó ń ṣeré ni. Ọlọ́run á wọnú ẹ̀. Wò ó, ṣé wàá wọ kitchen lọ kó lọ wo oúnjẹ tó máa jẹ?
Yé sunkún mọ́, yé sunkún mọ́ o. Ó ní o yé sunkún mọ́. Ṣé ò ní gbàgbọ́ ni?
Mi ò ní mọ́. Mi ò ní gbàgbọ́ mọ́.
Esther kẹrù kúrò ní ọkọ kẹ. Ọkọ ẹ lè jáde ni.
Ó dàbẹ̀ o, torí bí mo ṣe rí wọn bọ́yẹ kẹ́rù lọ́wọ́, ó dà pé àwọn àtọkọ wọn ti dàrú.
Ah! Òun àtọkọ ẹ ti dàrú. Kí náà sọ pé ó ṣẹlẹ̀?
Èmi náà mọ̀. Èmi tiẹ̀ ní pé kí n dúró, kí n bá wọn dárò, kí n mọ nǹkan tó ṣẹlẹ̀. Àmọ́ ìgbà tí ìyá wa ti ní kí n máa lọ, ó ṣàmọ̀ pé mi ò lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Bóyá tẹsẹ̀ mọ́rùn mi yá ń bọ̀ nílé.
Esther lè jọ ọmọ tó burú. Ọtún tó máa ń dọkùnrin jù láyé ni pé kíyàwó ẹ yàlè àbí kó lóun fẹ́ pọkọ ẹ. Esther ò lè ṣe kankan ní méjèèjì. Kò tiẹ̀ fìgbà kan kò kúndùn ọkùnrin.
Àdìtú, àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Àdìtú ló jẹ́. Àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́.
Babájídé náà dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́
Àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Ó máa dórí àgbàkodò. Ìrírí ńlá lè
Àfọlábí rèé. Òdúláfọlábí kì í ṣàìmọ̀ lóko, kì í ṣàlejò. Ẹ jókòó, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú jọ́ mẹ́ta, sir.
Ìjọ wọn pẹ̀lú. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á gbàdúrà wa. Jésù Kristi á gbọ́wọ́ wa sókè. Àní ṣe lásán. Ẹ pẹ̀lẹ́. Ṣé kò ṣòro?
Ah, kò ṣòro.
Ṣé business ń lọ déédéé?
Ah, a dúpẹ́ fọ́lọ́run.
Hallelujah.
Daddy, ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa ló kú iṣẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Daddy, ohun ọ̀rẹ́ mi ni mo mú wá. Fúnmiláyọ̀ lórúkọ rẹ̀. Ó náà nǹkan kan tó bá mi sọ. Máa rò pé kò sí anybody tó lè ṣe yàtọ̀ sí daddy.
Ọlọ́run ọba.
So, fẹ́ kó fana ẹnu ara ẹ̀ sọ nǹkan tó bá wa.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa ló kú iṣẹ́.
Ẹ wò, ọ̀rẹ́ mi ó ti ròyìn yín gan-an. Ó ní gbogbo nǹkan tóun dà lẹ́nu, ó ní kò ṣẹ̀yìn yín, sir.
Kò ṣẹ̀yìn Ọlọ́run ọba. Ọwọ́ Ọlọ́run ọba ni gbogbo ẹ̀ wà.
Ẹ sà, ẹ wò, ó ní contract kan tí mo bá wá. Àwa tá wà lórí a pọ̀ gan. A pọ̀ gan, mo dẹ̀ fẹ́ kó já mọ́ mi lọ́wọ́. Mi ì dẹ̀ kẹ́yẹ tó máa ná mi. Mi ì kẹ́yẹ tí mo lè ná any amount lé lórí kí ṣáà get contract yìí.
Wo fún mi, tó bá jẹ́ towó, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Sórí daddy, ọ̀ kí ń gba ohunkóhun lọ́wọ́ èèyàn. Nǹkan tí daddy bá ní kó ṣe, òun ni kó ṣe. Ṣùgbọ́n
Bó ti ṣe jẹ́ ni Àfọlábí sọ fún yín. Àwa kì í gba owó ká tó ṣiṣẹ́ fún yàn. Mo ní ayọ̀ ọkàn ni o, kì í ṣe pé mo lówó lọ́wọ́. Nítorí pé ọ̀fẹ́ ni ìgbàlà, ní ọ̀fẹ́ ni Olúwa fi fún mi. Ọlọ́run mi tí mò ń sìn, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé ọ̀fẹ́ ni kí a máa fi fún yàn. Tẹ́ ẹ bá tún wá rántí ọ̀rọ̀ àwọn àgbàlagbà tí wọ́n sọ wípé ẹnìkan kì í wo wárápá kan gbowó, wọ́n ní àní wẹ́ ọ̀rùn ẹ̀tẹ̀ ká gbòbì. Àwọn Yorùbá ní bí èèyàn bá wo wèrè tó bá gbẹ̀jẹ́, bó pẹ́ bóyá ọmọ onítọ̀hún lè búgi jẹ́. Àti pàápàá iṣẹ́ tí Olúwa fi rán wa. Nígbà tí a bá ní kẹ́ máa mú owó wá ká tó ṣe iṣẹ́ tí Olúwa fi rán wa, ó túmọ̀ sí pé gbogbo èrè tí a fẹ́ rí tá a bá dé ọ̀hún, òun láti gbà látayé lọ. Àbẹ́ẹ̀gbọ́, mo ní ayọ̀ ọkàn. À á ṣe àdúrà, à á bá yín gba àdúrà yẹn gẹ́gẹ́ bí ẹ ti ṣe fẹ́. Àmọ́ ìyẹn ò sọ wípé tí ẹ bá ti gbádùn wa, ìyẹn ò ní káwa náà má gbádùn ayé o. Tí ẹ bá fi fún mi, màá gbà, kò jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú gbogbo ohun tí ẹ ti wá sọ yìí lórí contract, ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀ pọ̀, ẹ sì fẹ́ kó já mọ́ yín lọ́wọ́. Ìyànjú náà ni ntẹ̀kàn máa ṣe fún mi ní pé kí ẹ tó lọ, màá ní kán bá yín mú pẹ́ẹ̀nì wá, ẹ bá mi kọ orúkọ yín sílẹ̀ àti orúkọ màmá yín. Ìyẹn la máa gbé sí La máa fi bẹ̀rẹ̀ àdúrà, la máa gbé síwájú Ọlọ́run. Pàápàá èmi a máa sọ kinní kan. Ṣe rí àwọ̀ ènìyàn akànyọ̀lẹ́ni. Kò sí àdúrà tí olùṣọ́ kan àbí alàgbàjọ kan àbí wòlíì àbí àfáà kan tó fẹ́ gbà tẹ́yìn náà ò lè fẹnu ara yín gbà. Ìyẹn làwa fi máa ń sọ wípé ẹ fúnra yín súnmọ́ Ọlọ́run. Ẹ nípa nínú àdúrà gidigidi. Bí àwa bá ṣe ń gbàdúrà tí ẹ̀yin náà ń gba àdúrà tọkàntọkàn, tẹ́ sì fi gbogbo ara súnmọ́ Ọlọ́run, kò sẹ́ni tọ́lọ́run ní gbàdúrà yìí. Ẹ dìde, ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Ọ̀rọ̀ tó bá kàn tó kanlẹ̀. Ó níbi kan à ń gbè sí ni wọ́n ń wí. Ṣùgbọ́n irú ikú wo ni ó pàgbà o? Tá ò ní bá lórí ẹ̀ níbẹ̀ o.
Ẹ káàárọ̀ dájú. Ẹ káàárọ̀ sà.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ní kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kan kóló ni.
Kóló?
Bẹ́ẹ̀ ni sà.
Ó kọ́ ó yé mi. Àwọn kóló ńlá yẹn àbí? Irú ìtọ́ máa ń wà nù church yẹn. Àwọn design kan ti wá dé sìn. Ṣé tá a bá kan kóló yẹn tó bá tóbi, a máa fa àwọn design kọ̀ọ̀kan garnish ẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ tó máa heavy. Wọ́n máa ṣe tó bá gbé sọ̀kan tó bá ti ń wọ inú church, kóló yẹn ló máa wò. Kóló tó tún máa pe offering wá táwọn ìjọ tún máa ṣàdúrà fún ẹni.
Ah ah, kí ló tẹ wá kára ọmọ kóló tó yìí? Kóló tí mo lè máa fi dáwọ́ sí nínú ilé mo fẹ́ kàn náà, kò ju kékeré báyìí lọ.
Tí ẹ fi wọ́n lẹ̀, kóló tó lè máa dáwó sí títí chọ́ọ̀chì kan títí mọ́ọ̀tì lẹ máa rí, àbí ẹ̀ tiẹ̀ máa gbọ́.
Kóló kékeré.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ìyẹn ní ò bad. Ṣé ẹ fẹ́ máa distribute ẹ̀ ní ta máa kọ̀yìn tó pọ̀ àbí ẹ fẹ́ kiri ẹ̀?
Rárá o, kóló ẹyẹ kan péré, ẹyẹ kan tí mo lè máa fi dáwọ́ sínú ilé ni o. Kò ń ṣe púpọ̀ o, ẹyẹ kan.
Kóló.
Bẹ́ẹ̀ ni.
Kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ló fẹ́ kàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, á ṣe. Ìgbà tó ń kọjá lánàá, ó sọ fún mi o, ó ní iṣẹ́ kan wà tó fẹ́ gbé fún mi, jẹ́ ká sọ̀rọ̀ lórí ìyẹn.
Òun náà ló gbé wá yìí.
Kóló náà ni mo gbé wá.
Kóló ẹyọ kan tó fẹ́ kàn tó lè máa dáwó sí nínú ilé ló fẹ́ wá kan, ẹyọ kan péré fún ara ẹ̀ nìkan ló fẹ́ kàn.
Láàárọ̀ kùtùkùtù tó bá tiẹ̀ máa gbérú iṣẹ́ yìí wá, á jẹ́ kó dìrọ̀lẹ́ tó bá ń lọ lé.
Ẹ ṣé ó pè yín bẹ́ẹ̀ sùn kalẹ̀ tẹ́ ẹ̀ tí ríṣẹ́ ọkàn ṣe látàárọ̀. Àtúngbéṣẹ́ wa ẹ̀ tún complain pé ẹyọ kan la ṣe pé ká ṣe dozen. Ẹyọ kan péré la fẹ́ ṣe, ó dẹ̀ ti sọ ọ̀kan tó à.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kí ẹ mú 500 wá kí n bá.
Ẹ 500 kọ́ àbí 5 million torí kóló ẹyẹ kan ẹni kí n mú 500 wá. Èmi ò ní ju 300 lọ́wọ́ lọ o.
Ó yẹ kẹ́ gba 1 million ni.
300 ló wà.
300.
Bẹ́ẹ̀ ni.
Ok, ṣé 300 yẹn wà ń sìn?
Ó wà níbẹ̀.
Kó tó kówó lẹ̀ fún yín. Àfẹ́ kó ló jẹ́ pé a máa gbedele tán, epo a máa jẹ, aáyán máa jẹ o, àfẹ́ yẹn o. Pákó gidi lè máa lò fún o. Mi ò fẹ́ complain o. Ee, ó dẹ̀ mọ̀ mí o. Pákó gidi ni kẹ́ lò fún wa fún kóló wa o. Ok, kówó fún wọn. Ẹ ti rí àṣìṣe ká tó rówó ní ₦300 yìí, ó jọ mí lójú bóyá ìwà yìí. Ẹ gbà.
Ẹ àǹtí, ṣé à ń jà tẹ́lẹ̀ ni?
Àjà o.
Torí àwọn ni mọ́tò gbà yín lẹ̀ ń ké, ṣé kò sí?
Tádé ò lè jà, ó ní àbúrò tó gbójúlé ní, èmi dẹ̀ làbúrò náà. Ẹ̀yin lẹ mọ̀, ẹ ṣáà ṣe kóló wa dáadáa fún wa ní tèmi nìyẹn.
Ẹ ṣe dáadáa o.
À ń bọ̀ wá gbà rọ̀lẹ́ o.
Tó bá dìrọ̀lẹ́, à ń bọ̀ wá gbà. Ẹ ti gbọ́, ẹ ṣé o. Ẹ ṣé o.
Wá bá mi ṣe. Yéyéyé gbogbo ogun.
Sọ̀bọ̀dínà.
Gbogbo ogun tó ń jà mí.
Ìyá Polo ọmọ ìyá mi. Àṣírí ọmọ mi.
Ọmọ ìyá mi Polo.
Yéé ọmọ gbàgbé Ọlọ́run ọkọ mi ò kí ń tọ́ mi jẹ. Ṣé bí mo ṣe ń bọ̀ Ọlọ́run ẹyọ ọgbọ̀rọ̀ kan mi tó kàn sọ pé ọmọ olùṣọ́ mo ní ó mò ń jẹ. Ó ní ọmọ olùṣọ́ mo ní máa wí Olúwa mi mò ń gbọ́. Ó ní tí mo ṣe ń lọ ìmáa bá ṣúọ́ pẹ̀sìn pàdé èèyàn mi gidi. Mo lè ṣe kí ni mo bá ẹ pàdé fílẹ̀ eruku jájà.
Kó máa dá àwọn ọ̀tá mi wálẹ̀ ò dá ẹ̀ mo dá ẹ̀ mo dá ẹ̀.
Wàá ṣeré, wàá ṣeré. Aláyé kí ló ṣẹlẹ̀ ọmọ ó ti yí ẹjẹ́ gbéná gorí ọ̀tá kò sí wèrè.
Wà ìwọ ni wèrè. Bàbọ̀jà wà lórí ìjókòó fún ààrẹ kó fi ṣe rẹ̀.
Aláyé mo rí bàbá ọjà ń bẹ̀ ó ti yí ẹ bọ̀ èmi wò pé Claro ìgangan òun gangan ló mú yes jẹ̀mbà.
Wá wá ìwọ ni wèrè ó ṣe eré ni. Ọ̀gbẹ́ni má lọ ro òkè olúmọ ò lè ṣídìí o. Claro ló máa dùn lára ẹja o, má lọ ro mi ò lè fún ẹ rárá gbàgbé.
Wà wá wá ọlọ́gbẹ̀ẹ́ni, ṣé kí n má parọ́ fún ẹ? Wàláhì ayé ẹ ti bàjẹ́ gan. Ayé ẹ ti bàjẹ́ gan. Wá ó ṣe jẹ́ pé gbogbo bàbá yìí ni ìwọ yẹn bá tó kó má gba ọjà, kó má tọrọ ọjà, tọrọ ọjà, tọrọ ọjà lọ́wọ́ àwọn èèyàn. Ah, ìwọ àtọwọ́ ń jà ni.
Wà kí ni tiẹ̀ mẹ́? Sọ fún mi. Sórí èyí ni mò ń bá wọn ti tẹ̀mí ta òun dá sí.
Àṣọ tó fẹ́ kú sá.
Ẹnu ẹ sọ̀jà rẹ̀ wèrè. Ní ẹ mo ṣe wúra láyé bàjẹ́ dẹ̀ ni ẹ. Téèyàn bá fi irú ẹ ṣe kọ́sítọ́mà yẹ ni ẹ máa bàjẹ́ pápátá ni. Ó ti yẹ. Tọ́jú tó bá wọn tẹ́ mọ̀, ó bàbá àbẹ́jọ olówó ní ọ̀gẹ̀dẹ̀ bọ́ ṣe nìyẹn sọ máa mèkẹ́. Ó fẹ́ bá yé mi jẹ́ ni. Àmọ́ yẹn gbèsè tó ti jẹ́ síbí. Wọ́n tó bá ti lówó kó jápa mi ò fẹ́ rí ìyá ẹ̀. Ó gbọ́.
Láyé bàbá ọjà, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ ń fọ́mọ kánchánsì o. Kò yẹ kó lọ bẹ́ẹ̀. Tí bá tẹ máa tèmi tàṣọ ẹ kíru eléyìí, ọmọ ọjọ́ wo ọjọ́ wo náà mú dé kó náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àkò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
O ọ̀gbẹ́ni, ṣé kí n má parọ́ tún ẹ̀? Ṣé kí n má parọ́ tún ẹ̀? Wàláhì èpè ń jà ẹ̀. Ọlọ́run gbọ́, èpè tó ń jà ẹ̀ gan, bàbá ẹ̀ gan tó jẹ́ olùṣọ́ kò lè rí wò. Yes now, èpè ń jà ẹ̀ ò fura ni. Ọlọ́run mi lè parọ́ fún ẹ̀, èpè ń jà ẹ̀.
Orí bàbá yìí yí o. Àwọn bàbá yìí ti ń provoke mi o. Èmi á kí stick bẹ́ẹ̀ lójú o. Èmi ò ráyè o. Ṣé
Wo, jẹ́ kí mi sọ ọkọ fún ẹ. Tó bá lówó lélẹ̀, má gba ṣòkòtò ẹ. O mú o, o rà o, o rà o, má gba sọ́ọ̀rùn ẹ. Gbogbo nǹkan tó wà lọ́rùn ẹ ni máa bàbá kó wọnú àkàlà, máa ta gbogbo ẹ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá ọjà, kí ni màá wọ̀ lọlé?
Yóò dẹ́kun èmi.
A ní òun ni
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ parí ìjà. Mi láìpẹ́ yẹn chinchin bọ̀bọ̀ yìí náà. Ṣé wọ́n try láti sọ́nsìn gbé àtùpà òkìrí ìdí ara ẹ̀? Ó dáná ó pọ̀. Wá náà, ẹ̀wà mélòó ní ìyá bọ̀bọ̀ yìí ti jẹ? Ó ní jẹ́ wa kankan náà kó mọ kankan òde ni ẹ wá lọ chinchin ẹ̀, mi ò láìkí ẹ̀, ẹ fi ilẹ̀ ẹ bọ́lẹ̀ rẹ̀.
Àṣebẹ̀ gbọ́ ẹgbọ́ obìnrin bìnrin ló ń ṣe kí ló ń sọpọ́ọ̀tì yẹn o. Ó dà bí kó rí bẹ́ẹ̀.
Àwọn tó lè máa support ẹ náà nìyẹn.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, ẹ jẹ́ ká parí ìjà. Lẹ́yìn tẹ bọ̀bọ̀ yìí tẹ̀ ẹ̀ ń ta ẹ̀ kò dùn mọ́ mi nú rárá, òkè ó dáná. Máa sanwó ẹ̀ fún lọ́jà máa.
Yéé! Yéé! Orí mi ti tẹ̀lé Ọlọ́run. Ó yàtọ̀ sáwọn wèrè èèyàn. Ó yàtọ̀ sáwọn olórí burúkú. Bí mo ṣe ń wo èèyàn dà gbàgbé ìyálájẹ, òní ṣòfò, òní ṣọ́kú, òní yàwèrè, òní ṣìṣe.
Ọmọ alàgbà, ọmọ alàgbà yẹn náà ti pọ̀ jù náà. A ní kó pẹ̀pẹ̀ fún ẹ, ìwọ́dẹ̀ ṣe wọlé lọ́pàá.
Àtẹ, àtẹ, àtẹ.
Àtẹnu.
Alájẹ, ó mọ oore tó ṣe fún mi ni, oore tó ṣe fún mi Ọlọ́run tó bá lọ fẹ́ pa bàbá mi pàdánù Ọlọ́run, Ọlọ́run pàyà mi gan ọwọ́ wúlò. Ọmọ láìta ìjà àbáyé tí wọ́n lájú òde Ọlọ́run kò jẹ́ dúró wò Ọlọ́run ọba.
Báwo ni? A máa rí ẹ. Ṣé ò sí?
Ọ̀gá mi mọ̀ bóyá ẹ wà available àbí oníṣẹ́ kan tẹ̀ ń ṣe lọ́wọ́.
Mo wà available. Àmọ́ mo níṣẹ́ kékeré kan tí mò ń ṣe. Kí ló ṣẹlẹ̀ tó fi ń béèrè?
Mo gbaṣẹ́ ńlá kan ni. Mo dẹ̀ ti pa àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin kan mọ́ra ká lè jọ ṣe. Ṣùgbọ́n àwọn gan wọn ò lè ṣe tán because mo máa deliver iṣẹ́ ní ending of this month.
Ẹ̀yẹn náà ń pè ní pé à ń jẹun ọmọ ọmọ. Ọ̀gá tó kọ̀ wọ́n ń ṣẹ́, àwa la kọ́ ń ṣẹ́. Ó dà bó ṣe gbé wá. Kò ń ṣe nǹkan tó lè, iṣẹ́ mi náà ni. Àyèrè, àárín nǹkan kó síbẹ̀, ká kàn ṣá díẹ̀. Gbogbo pákó tá a fẹ́ lò, a kò sí bíbá ẹ̀. Design iṣẹ́ tó fẹ́ ṣe, ká wo catalog ká dẹ̀ jọ máa ṣiṣẹ́ lọ lọ́hùn kí gbogbo ẹ wọnú ara wọn, ó ti tán nìyẹn.
Ọ̀gá yẹn ò ní lè possible because ṣọ́ọ̀bù mi lẹ ti máa ṣe yẹn. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé èrò pọ̀ ń diṣẹ́ mi ì dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó máa yàtọ̀.
Ó mọ̀ pé ó yí ẹ̀, tó yí ẹ̀, tó mọ̀ pé tí n bá kó síbi àwọn èèyàn náà rí pé náà sì wà ńlẹ̀.
Ṣé kí n máa, ọ̀gá, ṣé kí n máa lọ?
Má lọ, ó dà, ó dà, tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn, àbí iṣẹ́ mi náà ni bí bàbá la jẹ́ sí ẹ. Ẹ yẹ kí n parí iṣẹ́ kékeré, tí bá parí ẹ̀, tí bá lọ lé, tó bá wá dàárọ̀ la, èmi náà design tó bá send, màá ti bẹ́ẹ̀ forí gbé bóyá mi lè fáwọn touch kan sí, màá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀ láàárọ̀ la.
Ọ̀gá, ṣiṣẹ́ lélẹ̀. Mo ń bá yín sọ̀rọ̀ iṣẹ́ gidi, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ téèyàn ń ṣe téèyàn fi ń ṣoríire. Ẹ wá ní iṣẹ́. Ẹ wo ọ̀gá, bí bàbá lẹ jẹ́ sí mi o. Ẹ wọlé kẹ lọ mú aṣọ kẹ jẹ́ ká máa lọ.
Ká ló máa lọ ṣiṣẹ́ yẹn sìn.
Ọ̀gá, ẹ wọlé, ẹ mú aṣọ kẹ jẹ́ ká máa lọ.
Gbogbo ogun tó ń jà
Ẹ má dìlé mi.
Ìwọ nìkan ni mo ní.
Ṣẹ́jú kan péré o.
Ìwọ nìkan ni mo mọ̀. Kò sẹ́ni tí n ó pè.
Ẹ ṣayé lọ, ó wà lẹ́gàn ńlá ńlá ni. Ọlọ́ ẹ ṣayé sẹ̀.
Lẹ́yìn tí ẹ rí pàdé mi, wọ́n bẹ̀ sí owó bàbá owó.
Ọlá bàbá ọlá, iyì bàbá iyì. Ṣòrí ọ̀rẹ́ mi, lágbára Ọlọ́run, owó yẹn wà ní tán. Ṣẹ̀wárí àwa tó kù náà tá a ti gbà láìpẹ́ láì jìnnà, àwa gan àgbà control.
Àmì o, ká gba control ni o.
Àmì kí ló ń ṣe?
Àmì ká gba control ni.
Ká gba control.
Bẹ́ẹ̀.
Ṣó yẹ kí inú ẹ máa dùn tó báyìí, ó yẹ kó máa rẹ́rìn tó báyìí ṣá? Níwọ̀ tó pẹ́rẹ́ lágbà ìyàwó, ṣó yẹ kí wọ́n máa ṣàmì ṣá? Tó bá máa wá ṣàmì, ṣé kò yẹ kó ronú kó tó ṣe ṣá? Ó máa tíjọ́ tó ti wà ní géèmù yìí, tá bá máa sọ̀rọ̀, tá bá máa sọ̀rọ̀ wá ní àgbà ni ẹ, kò sẹ́nibọ̀dì tó bá ẹ. Látọ́dún tó ti wà nídìí iṣẹ́ yìí, ó rí nǹkan gidi gbé ṣe ń bẹ̀. Àwọn èèyàn ń gbowó ńláńlá, ọmọ yìí ló ń cash out dáadáa, ó rí iye tó sáré gbà ń sìn, ìwọ ò tí ì gbá àfúrú ẹ̀rí láyé yìí, ó wá ń ṣe àmì. Ó better kó lọ wọlé síwájú olùṣọ́ kán pè fàbí kó tẹsẹ̀ lébọ̀ kí wọ́n náà lè máa ṣe dáadáa, kó lè dúró tán jù báyìí lọ.
Mo máa ṣe gbá mi kò tán máa ní. Abẹ́rẹ́ tó kọ́ mi síwájú tó fún mi ńlá dìṣà. Jọ, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tó fi ń sọ̀rọ̀ sí mi báyìí? Mi ṣe é tì tẹ́lẹ̀ ni. Kí ló fa gbogbo eléyìí tó sọ fún mi náà?
Peter, mi ẹ̀ bá ẹ jà.
Ẹ̀hẹ́n. Kí ló ṣe yìí?
Èyí tí mò ń try láti sọ fún ẹ ni pé kó má jókòó síbẹ̀ pé wọ́n ń gbé bọ̀, kó tẹpá mọ́ṣẹ́ jù báyìí lọ.
Wọ́n babaláku bàbá ẹ̀ ni mo sọ, kò lè bá mi sọ tó bá mi sọ yìí. Abẹ́ máa wọ̀ dé ṣá. Ó ní bàbá bàbá yahoo ni mo jẹ́, kì í ṣe pé wọ́n rò ó, bàbá ni mo jẹ́ sí ẹni. Gbogbo format tó ń lò tó dẹ̀ fi ń gba owó, ọwọ́ mi ló ti kọ́ ni.
Mi sọ wípé ìwọ kọ́ ló fún mi ní format yẹn, but format tí wọ́n ń fún àwọn èèyàn tán fi ń gba nǹkan gidi yẹn, ìwọ náà lò ó kó má dùn orí olórí káwọ́dì má gbé títí ẹ.
Really?
Yeah.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ yìí ò tó nǹkan tá à ń fà náà. A ọ̀rẹ́ ni gbogbo wa náà. Fàájì làwa ṣe ń bíbá. A bá fàájì jẹ náà, ẹ ká jayé, ká ṣe fàájì lẹ́rú
Ẹ tiẹ̀, èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́yìn méjì wá bẹ̀rẹ̀ sí ní gbàgbé ẹni gbàgbà ọtí o. Ṣé ẹ̀mí ni ara yín tẹ́lẹ̀ ni?
Bá mi bí léèrè o, mi mọ nǹkan tí mi ṣe o. Ọ̀rọ̀ ló fẹ́ nù mí, kó ló fẹ́ gbá mi, ó ti gbá mi, nǹkan fẹ́ gbá kejì ni o. Má gbá lọ.
Peter.
Bọ̀ mọ́ wọn kó má tó há.
Peter, ṣe gbogbo ẹ tí mò ń sọ fún ẹ náà fún ara ẹ ni. Tó bá ṣe tó bá dùn jù báyìí lọ, àjọ máa jọ láì ní. Ètò ń fẹ̀yìntì pé táwọn ẹ̀kan bá ti gbà nǹkan láwọn máa mú díẹ̀ wá fún ẹ yìí. Má ṣe chairman rú yẹn o. Má fẹ̀yìntì kó gba pension o. Mo mọ tí mò ń sọ o. Orí ẹ dáadáa o.
Èmi ń fẹ̀yìntì gba pension
Ti gbọ́.
ní èjì.
Ó ti rí sìn, ó ti ń di pé wà tún há, wàá bá òun sìn. Ọ̀gbẹ́ni máa jẹ́ kó wá di pé wá ní format lọ́wọ́ sìn, a máa fi ṣàwọn sí wa o. Peter, me I no dey there o, the guy, you don dey talk too much.
Jẹ́ kó sọ. Bó ṣe mọ̀rọ̀ sọ ló ṣe sọ yẹn, bólúkálùkù ṣe mọ̀ sọ ló yẹ máa sọ, ó máa tó hà. Ṣebí tó bá há wà á bà mí, ó máa kúnlẹ̀, ó máa bẹ̀ mí, mi ní gbọ́.
A ní láti ṣerú ẹ̀ fúnra wa ṣe.
Má worry, má worry.
Kó lè dà ní kó affect wa pẹ̀lú ẹ̀ kó sọ, ó yẹ kó sọ fún pé tí mò ń bá a sọ, kó náà lè bá wà òkè, kó náà lè máa fẹ́ lábẹ́ everybody ṣe ń fẹ́ láàní.
Ìwọ náà wọn kì í tójú oníkà mẹ́sàn-án kà ó ti tó ẹ.
Ọmọ ológo, èmi ní báwọn bínú ológo. Olórí burúkú ló máa ń bínú ẹni tó bá dáa fún, toró náà máa tó wálẹ̀ ni. Wọ́n bí ọ̀rẹ́.
Afa ìwọ ni.
Wo format yìí.
Peter ṣe máa yọ mí sẹ́yìn ni.
Náà mi ò yọ ẹ́ sẹ́yìn, mi ò yọ ẹ́ sẹ́yìn, mi ò yọ ẹyàn kankan sẹ́yìn.
Ẹ jẹ́
Ẹ jẹ́ ká wò ó.
A ó ní ó ní.
Iṣẹ́ ìwọ lélẹ̀.
Ah, kò lè yí ẹ mọ̀, kò lè wọn kó gbogbo tó fi ń gbowó náà wà là ń fún ẹ. Mo ṣe máa béèrè, mo ṣe máa ní kó rìn báyìí rìn báyìí, but ìwọ ní sùúrù náà, ọmọ ológo, má rí, jẹ́ kí n tún fọ ọmọ tó máa wo, ìwọ lè lò ọwọ́ tèmi lè ti kú, ìwọ lò yẹ̀ wò.
Lẹ́yìn rẹ̀ bàbá wá bá
Rántí wa, Olúwa, Olúwa jọ̀wọ́ rántí wa, rántí wa, Olúwa, Olúwa jọ̀wọ́ rántí wa. Gbàtàyé gbógun tí wa, Olúwa jọ̀wọ́ rántí wa. Gbàtàyé dẹ́kun Peter, Peter, àwọn máa ṣe o. Kí ni mo ṣe báyìí Ọlọ́run? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Má jálẹ̀kùn yìí torí Ọlọ́run. Ah, Ẹlẹ́dàá máa ṣàánú mi o. Ha! Ọmọ wòlíì, ọmọ wòlíì. Ṣé tí bàbá ẹ bá rí ẹ bó ṣe wà yìí, ṣé á súre fún ẹ? Ṣé inú ẹ á dùn sí ẹ? Ẹ à ń gbàdúrà lọ́sàn-án, à ń gbàdúrà lóru pé káyé tí yín dá. Ìwọ lọ́mú tí ò ń ta gẹ̀ẹ́gẹ̀ẹ́ káàkiri, ọmọ alàgbà, ọmọ wòlíì. Kí ló fi kára àjọ máa sọ fún sí wa? Ó máa ṣe o. Ẹ kí ló fẹ́ kára àjọ máa sọ tí inú bàbá ẹ ò bá dùn sí ẹ?
Báwo ni inú Ọlọ́run tó ń sìn, báwo ló ṣe fẹ́ dùn sí ẹ tó fi máa gbàdúrà ẹ?
Bá land ibi tẹ wá, tẹ bá land lórí point tẹ dé, tẹ bá land lórí point tẹ dé yẹn, inú máa bí mi ju bó ṣe yẹ lọ. Inú máa bí mi ju bó ṣe yẹ lọ.
Má jẹ́ kí inú bí ẹ. Ah,
Mi wọlé ìṣẹ́ ní mi ń ta gẹ́gẹ́ gẹ́gẹ́ wo ni mo ta? Ẹ̀yin lẹ mú mi wá láti ibití ń bọ̀ ni. Mi ń bọ̀ láti ládé irin tí mi fi débì. Mi kọlu gí, mi kọlu ọ̀pẹ, ẹni mò ń ta gẹ́gẹ́.
ni mo ṣe.
Mo wọlé, mo ta lù yín.
Ah, Peter.
Ṣàrò pé inú tèmi dùn pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe mọ tí káàkiri. Ṣàrò pé dùn lọ́ta ló jẹ́ fẹ́mi náà mi mọ tí káàkiri ni, àbí àrò pé mi ò ní sáìsì mi ní sẹ́mi ọmọ tí mi ìbọn tí mo sọ ni. Àdúrà wo lẹ́ ń gbà? Mi bá yínú lẹ́ńbíìsì jẹ́ pé Jésù Jésù pẹ̀lú Bíbélì lọ́wọ́ ẹ̀wọ́n lọ́rọ̀ wà nú gbogbo ẹ̀ lọ. Ẹ̀yin tá ìwọ yàn sọ tá ẹ̀ lè wọlé yín sọ. Ojoojúmọ́ ni máa mọtí náà. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀ kẹ́ni kan tí yọ kúrò lọ́kàn mi. Wàhálà máa pọ̀ sí i. Máa máa wọ́ ọmọlúàbí káàkiri ní Goldberg tí máa dà sáyà. Máa máa wá kiri ni.
Jákìrá.
Mo lè mọ̀ pọ́jọ́ kan báyìí, mo lè máa ṣàṣejù tí máa mọ títí lóye ẹ lọ títí ọ̀la máa gbá mi dànù.
Ah, Ẹlọ́run ní jẹ́ ìjà. Sani Sátánì, Sani Sátánì, Sani Sátánì.
No, tí n bá wá kú, tí n bá kú, ṣó máa dùn yín ní àbó máa dùn dádì?
Ah,
Kò sí tó máa dùn nù yín.
ẹlẹ́dàá mi, ṣàánú mi, ṣàánú mi.
Ẹ wo, ebi ń pa mí o, kí ni mo lè rí jẹ o?
Ọba tó ní ọjọ́ òní, á bá mi wọnú ẹ lọ.
Màmí, ẹ lajú, ẹ lajú, ebi ń pa mí, ebi ń pa mí, ẹ lajú, ẹ lajú, ẹ lajú, ẹ lajú, ẹ lajú.
Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Orúkọ Jésù, ó yé mi àná àṣìṣe.
Jésù,
Ah, Olúwa.
ebi ń pa mí o.
Àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Àdìtú ló jẹ́ o, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ káàsán sà.
Ọmọ ńlá kọ́ ni mò ń wò yìí.
Bẹ́ẹ̀ni sà.
Náà ni.
Ṣàlàáfíà ni.
Àdúpẹ́ sà.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́ àlàáfíà.
Pẹ̀lẹ́.
Yes sir.
Rọ̀mọ́lá fẹ́ rí yín.
Mo fẹ́ rí mi.
Yes sir.
Ṣé kò ṣòro?
Rárá sà o, mo kàn fẹ́ invite ọ̀rẹ́ mi kó tẹ̀lé mi lọ Miracle Prayer Night sánilé ni sà.
Miracle night prayer.
Bẹ́ẹ̀ni.
Ẹ church wo ni ẹ fẹ́ lọ?
Miracle Ministry Church.
Miracle Ministry Church. Mi ò gbọ́ orúkọ church yẹn rí o, àbí ṣé church tuntun tó ṣẹ̀ dálẹ̀ ni?
Àwọn ṣẹ̀dá lẹ́nu sà. Bọ́ ilé Google ẹ̀ wọ́n wà lórí Google.
Tá a bá Google àbá níbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
But ìwọ ò ṣe sọ fún pé àwa náà ní special prayer ní alẹ́ yìí ní church wa.
Ah, Daddy, kò rí bẹ́ẹ̀. Mo máa kúkú sọ fún un. But ó ti tó bí three times tó ti invite mi lọ church tí mi ráyè tẹ̀lé lọ. So ó dẹ̀ ti wá dàbí ẹni pé mo mọ̀ọ́mọ̀ ni. Mo ṣe ní léni tó invite mi ká jọjọ wá bá Daddy ká wá sọ fún yín sir. And moreover, àdúrà náà la fẹ́ lọ gbà ní church. So.
I see. Anyway, ṣebí church náà lẹ ń lọ?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ dẹ̀ ń lọ fún prayer ni. Why not? Nígbà tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run náà là ń lọ ṣe níbẹ̀. Mo allow kó tẹ̀lé ẹ lọ fún prayer.
Daddy, ẹ ṣé gan sà.
Mo yọ̀ǹda,
Ẹ ṣé Daddy.
Ẹ ṣé daddy.
àdúrà wa gbà.
Àmín sà. Ẹ ṣé.
Jésù á gbàdúrà wa.
Àmín.
In Jesus' name I pray.
Amen sà. Ẹ ṣé daddy. Ẹ ṣé gan.
Brother, kẹ́ ṣe jẹ́jẹ́ o.
Yes sir.
Solomon.
Ìyá máa wọlé lọ náà. Ohun tó mú náà ti tó náà. Ṣe ṣáà rẹ̀ bá nìkan lakùn bíbá everybody ti wọlé lọ.
Ohun ẹ̀lẹ́ ò dẹ̀ tí ò náà, kí ló ṣẹlẹ̀?
Wallace.
Ṣó ti ń gbá lára ẹ̀?
Wallace.
Peter, òun àyà ẹ̀ láago kan òru, kí ló ṣẹlẹ̀?
Báwo? Ọlẹ. Alpha.
Òun àyà ẹ̀ gan láago kan òru.
Oh. Ó yẹ kó understand pé ní Friday a dẹ̀ máa lọ sí church. Mo dẹ̀ mọ̀ kí bàbá yẹn tí ò bá rí mi nínú church báyìí, ah, ariwo náà máa pa. Ìfà àtẹ̀mí gan-an máa fi ṣe ìwàásù alẹ́ yìí ní mo kàn wọ́n ṣe bẹ̀rẹ̀ orin báyìí tó jẹ́ èmi àti wọ́n ṣe mẹ́rin mẹ́fà báyìí, mo yá dànù ni.
Ìyẹn ẹ ìyẹn gẹ́gẹ́ bí ọmọ pásítọ̀.
Báwo? Kí ló ṣẹlẹ̀? Ibi gbẹ ẹ̀rọ.
Àgbẹ̀ o, àwọn guys ti wọlé lọ, everybody ti lọ ń ṣe fàájì ẹ̀ gan. In fact, ọmọ tí mo tiẹ̀ fẹ́ gbé fún ẹ gan tá a ti pètò sílẹ̀ fún ẹ, Dọ́lápọ̀ tún sọmù ló lọ ṣe, ó ti gbọ́mọ wọlé lọ ń tiẹ̀.
Orí ẹ̀ dàrú. Sórí òpè ní ibo ní rúùmù ẹ̀ wà? Sọ mi, no, no, ibo ní rúùmù ẹ̀ fún mi náà.
Má dára ẹ láàmú, ó ti ní tó bá kanlẹ̀kùn látẹ̀ ní dọ̀là, Òun ò ní ṣí fún ẹ, ó di ọ̀la kóhun tó ṣí. So ara kàm ni. Ọ̀rẹ́ mi, àlejò ẹ tó fòrú wọ̀lú, gídá ló máa jẹ, àá máa fẹ́ sí ní jẹ gídá ni, ò ní choice o.
Wèrè dẹni bọ̀ bọ́ yẹn lóòótọ́ lóòótọ́, tó bá ti róbìnrin báyìí, gbogbo pé wọn máa rọ̀ ni. Tí máa fẹ́ ṣe báyìí, owó tó pa yẹn yà mí lẹ́nu, owó tọrọ gídá báyìí, kí la fẹ́ ṣe?
Ọlọ́run. Kò sí nǹkan wọn tá a lè ṣe sí i.
Àwọn tá a lè ṣe wa, ọ̀dà náà, ọ̀dà ọmọ fún mi.
Tí o rí pé everywhere ti gbẹ, kò sọ́dà kankan tí mo fẹ́ ọ̀dà mọ́.
Wọnú app yẹn.
Ká ní kò sọ ọmọ kankan mọ́sẹ̀, o rí pé gbogbo ẹ̀ tí everywhere ti dry. Àgbà fọlọ́run ni. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ká jọ jẹ apple.
Apple èwo?
Apple yìí.
Láì ṣe kínní, irú apple wo nìyẹn?
Gé díẹ̀ kí n gé díẹ̀.
Ọ̀rẹ́ mi ò kí ń pẹ́yìn jẹ, gbàgbé ẹ̀ bó ṣe ṣẹlẹ̀, mi ń pẹ́yìn jẹ àá tó mọ mi.
Tó dáa, mo mọ̀ kó kí n pẹ́yìn jẹ, fẹ́yìn lẹ̀ fún mi jẹ́ ń dá jẹ.
Ìwà àti ta ni àpò ọ̀pọ̀ ẹni yóò mọ tí mo lè ṣe fún ẹ. Sórí iye ọtí tó bá fẹ́ mu bíbá ẹ̀ bọ́ ṣáà mú gbogbo ẹ̀ máa sanwó ẹ̀ bọ́ sórí lè ẹ̀yìn kan fẹ́yàn kan ni.
Ṣé tó fẹ́ ṣe ni?
Mo máa ṣe nìyẹn.
Ìwọ náà tún máa ṣe yẹn fún mi àbí?
Bébì, kí ló ṣẹlẹ̀? Ẹ yẹ ká.
Ọ̀rẹ́, jẹ́ kí n gba kérò mi náà.
Ẹ àti gba àti gba àti sanwó rúùmù ẹ.
Wọ́n máa sọ sí pé room 12 ní bọ̀bọ̀ dé wà. Á lè ti bàyí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ sínú room yẹn. Stop wèrè rẹ̀. Dọ́lápọ̀. Dọ́lì. Sílẹ̀kùn jọ. Ìrànlọ́ àti dísà.
Ah, ọ̀rẹ́.
Dọ́lì bí. OPP.
Ó pọ̀ pa.
Na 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 na. OPG.
Ó pọ̀ gan-an.
Ọlọ́run, o máa ń ṣe mí gan mọ̀ mi ò mọ̀ mú èlé bá ìjà. Ó ti smart jù sẹ́ẹ̀. Ó smart jù. Ìgbà tí màá fi dé lálẹ́ àná yẹn náà ni kò ti o ti wọlé lọ. Wọ́n dẹ̀ láwọn méjì ló ìbejì ló gbé wọlé.
Mi mọ̀ pé o tètè dé because ìta yẹn ò bẹ́ẹ̀ mi ṣeré lánàá, mo ti wà lẹ́kùn. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ni wọ́n tún jẹ́ ń gbádùn, àṣé wọn ní jẹ́ ń sùn mọ́jú. Mo hó nǹkan mọ́jú ni.
Really?
Ọlọ́run.
Àbújá ti rí kùrù pa kùrù. Àwọn ní láti sọ fún mi. Lábẹ́ dúbẹ̀ mo ti mọ̀ pé ọ̀gá. Àwọn ọmọ yìí, àwọn ọmọ kùrù pa kùrù yìí. Égbè ni wọ́n.
Ah, ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú.
Ṣeré dákú.
Ọlọ́run ní kémi náà dáa. Wọn kí mo gùn.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe dáadáa.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìkejì ṣì wà nínú bedroom.
Òun náà mo fẹ́ béèrè sí pé ìkejì dà.
Ó wà nínú bedroom.
Ohun tó fi lè mú eléyìí tó fi jẹ́ kúrú pa kúrú. Wọ́n bí ó bó ètè ẹni.
No, natural ni.
Natural ni. Natural ni.
Kò kí n ṣe natural o. Èmi ni mo bò. Mọ́jú ni ńlá ńlá.
Ní hógò yé mi dáhùn. Ọ̀rẹ́, báwo ni? Mo rí pé lè wà lórí iṣẹ́ lọ́wọ́ báyìí, ó ṣiṣẹ́ lọ́wọ́. Ìkejì ẹ jẹ́ kí n gbọ́ṣẹ́ wò.
Ẹ sórí bó ṣe wà yìí, ó gbìyànjú. Ìkejì ẹ wà nínú bedroom.
O Kẹ́hìndé wà níbẹ̀ tó.
Ah, inú ìyẹn ni Táyé o.
Onítáyé.
Òun ló kọ́ dáyé. N tó ṣe fún mi bí ò dẹrùn.
Kai kai kai.
Ọ̀lọ́ mo ṣe ń forí ẹ̀ gbági ni gbogbo kíní síngì ló ti bàjẹ́.
Ẹ̀gbọ́n ṣeré.
Ṣé ọmọ tó wà nínú bedroom yẹn alákọ̀ọ́lá ni, akọrin ọba ni, tó bá gbá máìkì ẹ mú, tó o bá kọrin pẹ̀lú ẹ̀ kó tẹ̀lé, kò ní filẹ̀ àfi tó bá wá.
Ṣé mo ò mórin kọ ni? Kí ló dé dé ẹ̀yìn ònìkan ń kọrin, èmi náà ń ṣeré tí bá mú yín. Ah, ṣé mo pé kúrò lẹ pè mí tí bá gbá yín mú, mo ń ṣeré náà.
Bẹ́ẹ̀ ni dìdìrín sọ́njàre, mo ní kó torí bọ́lẹ̀ kó nà kíní wa ó wá náà, gbogbo nǹkan tí style ni kò mú ọ onígbàlájà nìkan ló mọ̀ ọ́ ṣe. Àmọ́ mi eléyìí, ọmọ yìí, àlùbáríkà lọ́mọ. Kí ló tó wá ń ṣe press up kalẹ̀ fún?
Ọlọ́ọ̀ mi máa kọ làlà kúkú làlà.
Yé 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 yé
Gbà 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 lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní yọ kúrò lọ́rọ̀ mi.
àmín
Làlà kúkú làlà kò ní yọ kúrò lọ́rọ̀ ẹ̀.
àmín àmín. Ẹ bọ but kan wà ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bọ problem kan tó wà ń bẹ̀ ni pé ìyẹn ti fẹ́ máa lọ. Bóyá kó wá lọ manage ilé náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bóyá tó bá lè gbàǹgbàkúgbà kó sọ́ di nǹkan.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ nínú kúùrú yìí àti tó wà nulẹ̀, wo ló ga jù náà méjì?
Ìyẹn ga díẹ̀ jùlọ bọ̀, jẹ́ kí lè wá lọ bẹ́ẹ̀ ṣeré bẹ́ẹ̀.
Wò ó ra filé ilẹ̀, jẹ́ kí lè wà pẹ̀lú ẹ̀. Ọmọ tó wà nínú tọ́ílẹ̀tì yẹn tó wà bẹ́ẹ̀ tó ló ti fẹ́ máa lọ yẹn ni mo fẹ́.
Ẹ ní choice, èmi lẹ máa mú.
Ṣé o mọ Mustapha tí n bá fún ẹ lẹ́bùn? Wo mi mọ bó ṣe máa ṣe o.
Tó fi lè ròyìn ẹ̀ tó ní tó bá gbá máìkì èèyàn mú, téèyàn ò bá kọrin tán kò ní filẹ̀.
Yé.
Ọmọ ẹni mi fẹ́.
Gbogbo sórí ẹ̀ báyìí.
Ó máa dìde ni. Ah.
Baby. Baby, mo ti wà relieved o.
Okay.
Jẹ́ kí n tètè máa lọ. Where's my bag?
Ọmọ kan. Orí wájú.
Ìwọ kọ́.
Ah, ó ní mò ń sọ.
Ìwọ kọ́. Ní sùúrù. Elizabeth, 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 Elizabeth. Mo dé o, ó gbọ́dọ̀ dé o.
Ọkọ mọ̀.
Elizabeth, Elizabeth. Ayé mi ti bàjẹ́. Elizabeth ló sọ pé tó bá gbọ́ máìkì mi mú ní ìgbà kan ní tán kò ní fi máìkì mi àbúrò mi. Ṣé mi jèrè? Owó jẹ tó sọ. Ayé wa ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Àbúrò mi ló lò.
Mi mọ̀ pàbó rẹ̀.
Àbúrò mi ló lò. Olódìdí kí ló kù yìí.
Yéè, ibi mi gangan ló náwó sí.
Wọ́n Mastiff, Mastiff, tí bá fa ẹ̀kọ́ fà.
Má fà mí.
Tí bá fa ẹ̀kọ́ fà.
Peter, má fà mí torí ọlọ́. Ọ̀rẹ́, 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 ọ̀rẹ́.
Àbúrò mi ló lò.
Peter, nǹkan máa ṣe mí. Peter. Peter, Peter.
Mercy,
Yeah, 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 Peter. Ah, yeah, Peter ò ti ká mi. Peter ò ti ká mi. Peter ò ti ká mi. Ò ti ká mi. Yeah, yeah, yeah.
Nǹkan tó lọ ṣe fóun yẹn, ohun tó lọ ṣe fóun tó ní pé o máa ń kọ́ ní àkọ́ àkọ́ tó ó yẹ kọ́ lójú mi.
Kò kí sọ lórí. Kò kí sọ lórí. Kò kí sọ lórí. Kò kí sọ lórí. Ọ̀rẹ́, kò kí sọ lórí. Ọ̀rẹ́ ni wá.
Àwọn bàbá ti Jésù kéyìn má ṣe kàn mí o. Èdùmàrè sàmìyẹ, sàmìyẹ, ó sàmìyẹ sí mi lára o.
Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. No, ẹ já sọ òótọ́ jẹ́ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, daddy. A kàn tanra wa jẹ ni. Bí mo ṣe ń wò báyìí pẹ̀lú nǹkan tí mò ń rí, ó dà pé ayé wa máa bàjẹ́ sínú ilé yìí. Àdẹ̀ní mọ̀. Ṣé bí Bíbélì tẹ́ fi kọ́ wa náà ló sọ wípé àwọn ènìyàn mi ń ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Ó ń dàbẹ́ ní pé àìnímọ̀ wa ò ló fẹ́ báyé wa jẹ́ sínú ilé. Daddy ni àwọn dẹ̀nà fẹ́ báyé wa yẹn jẹ́. Gbogbo alámọ̀ tó ṣẹlẹ̀ ní ilé pé Ọlọ́run dìídì kọjú sí wa, ó fìyà jẹ wá látara daddy dẹ̀. Àwọn ni pásítọ̀, àwọn lolórí ìjọ. Kò sí ẹni tó gbàdúrà fún tíṣẹ́ ìyanu ò ṣẹlẹ̀. Kò sí nǹkan tí wọ́n sọ pé kó ṣẹlẹ̀ tí ò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tí wọ́n sọ fún pé máa lọ kí o sì lọ ṣe rere. Ṣé ẹ̀ ń sọ fún àwa tá a jọmọ yín wípé máa lọ kó lọ sórí burúkú ni? Ẹ wo lẹ́kùn tá a wà. Ó sì jẹ́ pàtó pa yóò rí di ara ẹ̀. Àbí kí ló fà á tí kankan nu wa ò fi dìde? Kí ló fà á tí kankan nu wa ò fi ṣoríire? Ẹ wo bá a ṣe wà náà, ẹ wo mí náà.
Ó ti gbẹ́nu ẹ sọ́hun.
Mo ti gbọ́ yín.
Gbẹ́nu sọ́hun. Ah, ṣé Ọlọ́run pé ẹjọ́ kò pé òun ò gbàdúrà ni? Ẹ ṣé wọ́n lọ́lọ́run ni?
Ó gbọ́.
Èmi ò fẹ́ kéèyàn máa sọ àsọtán ọ̀rọ̀.
Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀. Jẹ́ kí n sáré sọ nǹkan kan fún ẹ níbi tó dé yẹn. Èmi ò sin Ọlọ́run mi pẹ̀lú Ọlọ́run tèmi. Ó sì dá mi lójú pé kò sí ohunkóhun tí mo bá Ọlọ́run mi sọ tí kò gbọ́. Nítorí pé kí n tó sọ jáde, Ọlọ́run mi ti sọ. Kí ló dé tí à ń fi ẹnu òdì bára wa sọ̀rọ̀? Ó dá mi lójú pé ohun tí kò yé ẹ̀yin ọmọdé yìí ó pọ̀ ju èyí tó yé yín lọ.
Daddy, ẹ má sọ pé nǹkan tí ò yé wa pọ̀ ju eléyìí tó yé wa lọ. Á jẹ́ máa bá yín sọ̀rọ̀, ẹ máa sọ pé àmọ́ nǹkan tá à ń sọ. Ṣé àròbó ni wá ni? A kì í ṣọmọdé náà o.
Ẹni kẹ́ tó wí Ọlọ́run ti wí, ẹ̀yin ò ṣe wá sọ pé káyé wá dà.
Ẹ wo, ṣe rí ìtẹ̀ ń tẹnumọ́ kan ṣoṣo yìí, ẹ mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ jẹ́ ká wá àtúnṣe sí ìgbésí ayé wa yìí. Ẹ jẹ́ ká wá àtúnṣe sí i, kì í ṣe pé kẹ́ tẹnumọ́ kan ṣoṣo náà.
Daddy, òun gangan nìyẹn. Ẹ̀yin àti mọ́mì, ẹ pera yín, ẹ tẹra yín nú pé ta lẹ́ni tẹ́ ẹ ṣẹ̀ tó dẹ̀ ń fìyà jẹ gbogbo àwọn ọmọ yín, káwá dẹ̀ lọ ká lọ bẹ́ẹ̀. Alálùyọ̀ náà, ẹ wo gbogbo bí gbogbo wa ṣe rí.
Fantastic. Ẹ rí i pé mo ti rí kókó kan múnú meeting tá a jókòó fún yìí. Oúnjẹ nìkan ni mo rò pọ̀ dẹ́ yìí mọ̀ jẹ o. Mi mọ̀ kọ́rọ̀ gidi kan lè jábọ́ lẹ́nu ẹ̀. Daddy ẹ ṣẹ̀yàn ní lóòótọ́. Ibi tí mo fẹ́ sọ gangan ló hit yẹn. Ẹ tẹ bá ṣẹ̀, ẹ jẹ́ ká ẹ̀yin ní èmi kẹ̀, ẹ̀yin ní kẹ́ lọ bẹ́ẹ̀ ká lè rí solution. Eléyìí ti pọ̀ jù.
Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ wá ńlẹ̀ yìí, tí n bá ní kò tójú sú mi, bá ńlá arọ́ ni mo pa o. Torí mo tiraka títí títí láti kàwé. Mo kàwé náà tán, Ọlọ́run tún fún mi lórí ọ̀fẹ́ láti ṣàṣeyege first class. First class yóò easy. Ọlọ́run tún wá fún mi, mo gbé jáde. Torí gbogbo ibi tí bá submit CV mi sí báyìí, ó máa ń fẹ́ ní dọ́là fọ̀lá dọ́túnla fún mi ni. Àwọn máa pè mí padà, àwọn máa get back sí mi. Till now mi ò tí ì rí kankan ṣe. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, daddy mi, tó bá sún mi kọ ògiri, tó bá sún mi kọ ògiri, ẹ̀ máa wá ọkọ̀ fi ṣàdá o.
Ah, ló ti tó, ti tó, ti tó.
Ẹ wo ohun tó bá fẹ́ lọ ṣe, ẹ jẹ́ kó lọ ṣe. Kí ni èjì rúùtù tó fi sọ kó máa lọ wá wọ̀rọ̀ kan fi ṣàdá? Ẹ mọ̀ kó ti kọjá bó ṣe yẹ nìyẹn nínú ilé ìdílé onígbàgbọ́ o.
Síbẹ̀síbẹ̀, ẹ má jẹ́ ká fẹnu wa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba.
Ẹ wo daddy, oníkálukú ló ti ní àgbélébùú, everybody pẹ̀lú problem kọ̀ọ̀kan, àwa ń ṣàǹkó problem, problem wa ń jọra wọn. Ẹ ẹ̀gbọ́n òsàn, àbúrò làlùyọ, ṣé ẹ ti rí pé problem ti ṣẹlẹ̀?
Èmi làlùyọ o, ẹ̀yin àbúrò mi lẹ làlùyọ o. Àlùyọ yín kẹ̀dẹ̀rẹ́, àpò daddy ló wà. Ẹ dàpọ̀ daddy mú kẹ́ fàlùyọ yín jáde. Èmi ti làlùyọ bí mo ṣe wà yìí.
Bọ̀dá mi, ẹ gbà.
Tọ́jú ẹ̀.
Ẹ rí bẹ́ẹ̀ ṣe wà òkè, ẹ kàn ń sọ̀rọ̀, ẹ tún sọ pẹ̀lú confidence, ẹ ní nǹkan kan, ẹ tún ní ìgbéraga. Ṣé àwọn ẹgbẹ́ yín sì wà lọ́dọ̀ àwọn daddy àti mummy?
Ruth, Ruth, dídé kò fẹ́ tiẹ̀.
Ẹ bá súnmọ́ mi tí bá sẹ́yìn gbò.
Ọ̀dà, ó ti tó.
Ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù lóòótọ́, wọn bẹ́ẹ̀ àṣẹ bàbá bẹ́ẹ̀ pọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọdé wọ̀nyí. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ká má fi ẹnu wa yìí sọ̀rọ̀ òdì lásìkò tí inú bá ń bí wa. Ẹ má jẹ́ kí a sáré mọ́tò ká kọlù kẹ̀kẹ́. Ẹ rántí ohun tí Bíbélì ìwé mímọ́ sọ fún wa. Ó ní ìbárí ayé ìṣọ̀tá ọ̀gá ògo ni. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé bí èmi ṣe ń gbàwẹ̀ bẹ́ẹ̀ lẹ̀yin ń jọ̀sán? Tó bá ṣe pé bí èmi ṣe súnmọ́ Ọlọ́run lẹ́yìn ọmọ mi náà súnmọ́ Ọlọ́run ni, gbogbo yìí tá à ń fà yìí bá ti le tó báyìí. Àmọ́ àwa ń gbé sókè, ẹ̀yin ń já wálẹ̀ ni. Síbẹ̀ solution ṣì wà o.
Múlẹ̀ daddy, nínú ẹ̀bùn mẹ́sàn-án, ẹ̀bùn kọ́ ni lẹ́ní. Ẹ̀bùn káyé àwọn ọmọ yín dáa kò sí. Ẹ̀wọ̀n ètò àbó rọ̀rọ̀ yẹn, àbó orí ọ̀dẹ̀, òrí bọ́ ọ̀rọ̀ tí daddy ń sọ, òrí bó ṣe ń wọ̀yàn lára.
Ṣọ́ra ẹ o.
Wọn lẹ́bùn mi
Ṣé ká wá lára yín bú màá ṣọ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, wọn ò dẹ̀ tí ì sọ solution.
Wọ́n ṣe bí mo ní bí mo ṣe kákò pẹ̀lú tó ń wí.
Ó ti tó.
Wọn dẹ̀ ní kan.
Tí ẹ ní sùúrù, ní sùúrù, kò jẹ́ kó sọ̀rọ̀.
Mo ti gbọ́ yín mọ́mì, mo ti gbọ́ yín.
Daddy, ó ti tó. Daddy.
Ẹ̀yin lọ̀rọ̀ wọn jẹ.
Ẹni
Solution.
Kí ni ẹ?
Ààwẹ̀ àti àdúrà ni.
Èké àwẹ̀ yìí náà ni.
Àwẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀. Ha! Àwẹ̀ àtàdúrà ni máa gbà láti wó di Jẹ́ríkò. Àwẹ̀ àtàdúrà ni máa gbà láti wó di Jẹ́. Mọ́mì, mọ́mì, ẹ wọkọ̀ yín bó ṣe rẹ́rìn. Ẹ wé ìfọyé wa rẹ́rìn.
Ó ti yé yín, àwẹ̀ àtàdúrà ni.
Mọ́mì, ẹ wo bí daddy ṣe fi wá sí ẹ̀yẹ.
Irọ́ o.
Akẹ́kọ̀ọ́ lẹ̀ rìn. Ẹ̀yin ayé ẹ̀yin afẹ́ bàjẹ́.
Irọ́, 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 ní sùúrù, ní sùúrù. Daddy, àwẹ̀ àtàdúrà.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ ọjọ́ mélòó jẹ́ òní ká bẹ̀rẹ̀?
Àwẹ̀ 14 days ni. Àwẹ̀ funfun dẹ̀ tún ni o.
Ẹ wo daddy mi, èmi ò kàn fẹ́ sọ kankan fún yín ni.
Pé kí ni?
Mo ti ní ọ́sà o.
Kódà wo bí kó kú òní ọ̀sà kó di òkun àbọ̀gbọ́, kó má lọ́sà nìkan kó lókun. Daddy ti sọ̀rọ̀, 14 days ló máa gbà. Báyìí ẹ bá fẹ́ kú kó kú. Ṣé bí daddy rè ẹ wòran, tálejò bá wọnú ilé yìí sì tọ́ bá lẹ́ta ló fáìn jù nínú gbogbo àtà ló máa nàka sí. Daddy ni, daddy ló fáìn jù. Wọ́n mọ̀ọ́mọ̀ báyé wa jẹ́ ni, wọ́n fọ̀rọ̀ wa rẹ́rìn. Ẹ̀kọ́ odindi ilé tó tó yìí, mo dẹ̀ ka inú yàrá yẹn, kò pẹ́ tí wọ́n pọ́lọ́ mi náà ṣẹ̀ sí yàrá 10 ni. Ẹ̀yin àtìyàwó yín mú ẹyọ kan, àwọn ọmọ mẹ́sàn-án tẹ́ bí alẹ́ yọ kọ̀ọ̀kan. Ẹ̀rí pẹ́ ti kórí wa má bẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́ 14 days. Ah. Kò bá ní òkun kó kúrò ní ọ̀sà,
Daddy ẹ ti jẹ́ kó mọ̀ pé 14 days àwẹ̀ ó ló máa gbà.
Ẹni sùn.
Èmi ń kọrin, daddy rẹ́rìn, ìwọ òfurá báyé wa ti rún. Mummy, mo ti gbọ́, mummy, ẹ gbọ́ mi, ẹ gbọ́.
Ó ga. Mò ń gbọ́.
Mummy, àsìkò tí mo wà yìí, ó yẹ kẹ́ ti máa jẹ wọn mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí n bá dẹ̀ ní náà, ẹ̀yin náà lẹ ní.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí àwẹ̀ 14 days tí daddy ní ká gbà? Ṣé rí ti tọ̀dọ̀ tèmi, mo fún yín. Bẹ́ẹ̀ àwẹ̀ 14 days tọ̀dọ̀ tèmi ẹ̀ mo fún yín. Ẹ fi kún ti yín.
O kò lè fún bẹ́ẹ̀ kọ́.
Tó ti yẹyin sìn kó jẹ́ 28 tẹ́yìn máa ẹni tó ẹ wo ẹni tí ò bá lè dágbà àwẹ̀ àbí tó fẹ́ ta mummy lọ́rẹ, ẹ fún wọn láwẹ̀ 14 days yín náà kí gbogbo wa dá àwẹ̀ 14 days jọ.
Àgbàlagbà lèmi, èmi ò lè, àgbàlagbà ni mí.
Mummy, èmi náà sọmọdé o, àbúrò mi, gbogbo àwọn tó dúró yìí o, èmi náà sọmọdé mọ́ o.
Ẹ wò ó, kò pọ̀.
Mo fún yín 14 days.
14 days àbí? Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin, mo ń tọ́ka sí Calvary. Ẹ rò pé màá kọ́ tán, mo ń tọ́ka sí ọ̀nà ta ni mí ní báyìí gbọ́ àánú lẹ́yìn kí n gbàwẹ̀ yẹn.
Ìwà rere ń tọrọ fún yín.
Yéyé gbogbo ogun,
Ẹ fèsì àwọn ẹ̀gbọ́n mi.
Ẹ̀yin wòlíì mi gbogbo, ẹ mú ìwà ìlara kúrò
gbogbo níbi tó ń jà mí. Ìwọ nìkan ni mo ní,
Mọ́mì tún lo bá.
ká lè
ìwọ nìkan ni mo mọ̀.
Báyìí, bọ̀dá mi.
Kò sẹ́ni tí n ó pè bí kò ṣe wọ́. Ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan mo sáyà, n kò lọ́lọ́run mìíràn lẹ́yìn rẹ bàbá. Wá bá mi ṣe o gbogbo ogun.
Brother Paul, Brother Paul, ibi lẹ jókòó sí tẹ́tí mu ná. Kí ni gbogbo pálapàla ìlú àpàlà tẹ́ ń ṣe yìí? Gbogbo ohun tí ìwé mímọ́ ò fẹ́ pátá lẹ̀ ń ṣe kó dáa, kó dáa. Ó yẹ sọ fún kí lélẹ́yìí. Tẹ́ ẹ bá gbé e sí ẹnu, tí ẹ̀mí mímọ́ bá lò mí, mi ní hesitate láti fi ìgbà tí insert SIM card sórí yín. Kọ́pọ̀ lóyún máa jà fún network. Ta ló ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń ṣe báyìí? Ṣé ẹ fẹ́ parun ni?
Wà, kí ló ṣẹlẹ̀? Sọlọ́ Mákindé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Àpẹẹrẹ burúkú lẹ fi ń lélẹ̀ fún àwọn ọmọ ìjọ tí wọ́n bá bá a lọ́wọ́ yín. Ṣé ẹ fẹ́ sí àwọn èèyàn lọ́nà ni? Ẹ̀yin odidi ọmọ olùṣọ́. Eléyìí tẹ́ ń ṣe yóò bójú mu.
Jọ, kí ni nǹkan tí mò ń ṣe, kí ló fi ń ṣèyàn? Ṣé bí ṣe ń ṣe fàájì mi jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi tí mi ta sẹ́ni kankan? Ṣọ́kú wọn ló ń wá wà láwọ̀ ló wá bá mi bí n sìn.
Ẹ̀yin alára mọ̀ pé ìwà tẹ́ ń wù kò bójú mu, ẹ̀ lè wù ní gbangba. Lẹ́sẹ̀ dánìkan wà ń bí. Ẹ wá dánìkan wà nínú pálọ̀ bí ẹranko.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Òun ni mo fẹ́ mọ̀. Ṣé nǹkan tí mò ń ṣe, ṣé ni kò ṣe rí ni àbí kí ló ṣẹlẹ̀?
Ṣé bí nínú ilé ìjọsìn gbogbo wa pátá la mọ̀ wípé Jésù ń bọ̀. Ìgbà tí Jésù ó fi dé, ṣé iná burúkú tẹ̀ ń fà sẹ́nu ara yín lẹ́fẹ̀ẹ́ kankan mọ́ yín lọ́wọ́?
Wà á ṣé ìwọ jẹ́ gẹ́gẹ́ bí Jésù ni? Sọ fún mi, ṣé tí Jésù bá dé, ṣé Jésù sọ fún ẹ pé òun ní understand ni? Ṣé Jésù máa ní òun understand pé mò ń ṣe fàájì ayé mi ni?
Bàbá dáríjì Pásítọ̀ Paul torí ẹlẹ́ṣẹ̀ ni wọ́n mọ ohun tí wọ́n ń ṣe.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ pí Ọlọ́run? Wo, ó jẹ́ ń sọ kankan fún ẹ, nǹkan tí ò yí ẹ, jẹ́ kí mi là yí ẹ. Bí mo ṣe wà yìí, wọ́n gan fúnra rẹ mọ̀ pọ́ mọ́ alàgbà lèmi. Báíbù tó gbé dání iná dẹ̀ fi tó àwa dàgbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí nínú báíbù tí wọ́n gbé dání, ó jẹ́ kó yé wa pé nǹkan tá a bá fi sẹ́nu kì í ṣẹ̀ṣẹ̀.
Kì í ṣẹ̀ṣẹ̀.
Nǹkan tó bá jáde láti inú ọkàn rẹ síta, òun lẹ̀ṣẹ̀.
Ó ní ẹ̀ṣẹ̀. Olú Ọlọ́run ìyanu. Mo mọ̀ pé kíní tó mo ti ń tako làákàyè wọn ni. Ẹ dáríjì wọn, wọn mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ wo ohun tó sọ sínú Bíbélì, ẹ wo bẹ́ẹ̀ ṣe tú. Pastor Paul, ẹ wo bẹ́ẹ̀ ṣe tú ọ̀rọ̀ ìtukùtù lẹ tú yìí, upside down lẹ tú sí yìí. Wọ́n ní ta àbàjẹ́ sẹ́nu tó jẹ́ ń tó dáa, òun ní í ṣe ara lóore tí ò kì í ṣẹ̀ṣẹ̀. Ìtẹ́ mu yìí, ó lè ba kíndìnrín yín jẹ́, ó lè ba àgọ́ ara yín jẹ́, àti pàápàá tẹ́ ẹ bá fà á dójú ẹ̀, tẹ́ ẹ bá rọ́mọ tí ò tí ì bàlágà lẹ́yìn ìgbà tójú yín bá ràn kó tán, ẹ lè fipá bá alájọṣepọ̀. Ẹ léyìí tó túmọ̀ sí child abuse. Tó bá yẹ pé mímu onígò náà ni, tó bá pọ̀ jù lára yín, ó lè result sí nǹkan míì. Ẹ owó tí ò tó faná sílé, ẹ fi ń faná sẹ́nu. Eléyìí yóò bójú mu. Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ ṣe ṣe ra yín. Lẹ́yìn tá a ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yín tán nínú ìjọ ń pé ẹ wà nínú àwẹ̀.
Ìjọba sọ fún mi pé mo ti bá àwẹ̀ jẹ́ ni. Ṣé orí mi bí tí mo ti ń jẹun ni?
Èyí tẹ́ wọ́n ń fà sílé ẹnu ńkọ́?
Ẹ̀ta ló sọ fún mi pé ó bá àwẹ̀ jẹ́.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣọra yín. Ẹ kúrò nínú ìmọ́lẹ̀, ẹ bọ́ aṣọ ìmọ́lẹ̀ kúrò lára, ẹ fi kọ́.
Ẹ wá wà nínú òkùnkùn, ẹ wá ń fa èéfín sọpọlọ. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá sọ fún yín pé kẹ́ ẹ má jẹ́ kí kẹ́ ẹ fọwọ́ ara yín balẹ̀ ayé.
Wọ́n gbẹ́nu òṣìṣàn jọ, ẹnu òṣìṣàn òye ibi tó fi gọ́, tó fi gọ́ pọ̀ gan, tó fi jẹ́ dídìrín nìyẹn. Ìdí wàá fi mọ̀ pé mo mọ nǹkan tí mò ń ṣe pórí mi pé òun nìyẹn. Èmi ṣe rò ó pé ó yẹ kí n bọ́ Sùtánà sílẹ̀ kó tó di pé mo ṣe kí n jọjà mi. Ṣé o pé mi ò gbọ́n, èmi gọ̀ bíi tiẹ̀.
Ẹ wò
Òun ọ̀gbẹ́ni tí bá ń jẹja kì í ṣe pé bá mi fi làákàyè jẹ o.
Pastor Paul, àpẹẹrẹ ti hàn ń pé ẹ ti fẹ́ sọnù nínú ayé. Máa wá pe alàgbàlànà kó wá la ọ̀nà sílẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe máa rí ìjọba ọ̀run wọ̀. Torí ẹ bá bá lọ báyìí, tẹ́ ẹ bá bá lọ báyìí, ẹ kàn máa kú sígbó ni.
Ìyálà yìí ẹ máa sọnù. Ó dàbí pé lórí burúkú. Máa fòkúta fún ẹ lójú oṣó yà wèrè ni.
Bàbá, dáríjì wọ́n. Tẹ́ ẹ bá dán ìdọ́kùn ọ̀ wò, máa pariwo yín fáráyé.
Ẹ òun ló ń pè mí.
Ẹ máa wá pe pásítọ̀ lànà wá kó wá lànà bẹ́ẹ̀ ṣe máa rí ìjọba ọ̀run.
Àdìtú lọ̀rọ̀ yìí jẹ́.
Olórí burúkú ni ẹ ta ló
Àdìtú mà ló jẹ́ o. Àdìtú lọ̀rọ̀
orí
Ẹ lu ẹ̀mí mímọ́.
yìí jẹ́. Àlódòdó àgbàkodò.
ayé yóò ní dà.
Ìrírí ńlá lèyí o.
Ó sì gbọ́, ó wá
Àdìtú, àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́.
Sọ fún wọn sà, wọ́n ní pé àwọn ń bọ̀.
Paul náà ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí ohun tí mo sọ fún ẹ ní pé kò sọ fún Paul pé kó máa tẹ̀lé ẹ bọ̀ nísinsìnyí?
Ìyẹn daddy, nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn, wọ́n ní kí n máa lọ, àwọn ń bọ̀.
Rárá o, wá padà lọ bá Paul níbi tó wà. Ní mo ní àtiwá àti ẹ̀ ní kẹjọ máa bọ̀ níbí. Òdìgbọ́ lọ́ba.
Ah, hallelujah.
Oh, hallelujah.
Daddy,
Paul, Paul, Paul and Paul.
daddy, daddy.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ mo ti ń bèrè ẹ láyìíká látàárọ̀. Ibo ló gbà lọ?
Ah, mo wà láyìíká, mo ń ka Bible.
Ó wà láyìíká, òun ka Bible.
Bẹ́ẹ̀ni sir.
Fantastic.
Yes, sir.
You see, n tó dáa fún ọmọ onígbàgbọ́ nìyẹn. Kí ó máa gbé Bible ẹ̀ ní òrèkóòrè, á lè máa ní ìmọ̀ ìtẹ̀síwájú nínú ìmọ̀ ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni, daddy, ẹ̀yin náà tí ẹ lè fi kọ́ wa.
Wípé
Ìpè ká máa ka Bible wa lóòrèkóòrè.
lóòrèkóòrè, that's good.
Bẹ́ẹ̀ni.
Ibo ló ti wá ń ka Bible ẹ níbẹ̀ láyìíká?
Ẹ ní ọwọ́ ẹ̀yìn ni.
Lọ́wọ́ ẹ̀yìnkùlé, I see.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní uncompleted building tá a kọ́ sẹ́yìnkùlé. Àbẹ̀wò.
Ẹ mo kọ́kọ́ ń ka Bible lẹ́yìn kùlé ń bí. Mo wá lọ sí uncompleted láti lọ sí toilet.
Oh, good. Lẹ́yìn ìgbà tó ń ka Bible lẹ́yìnkùlé, ó wá gba uncompleted building tó wà nílé kẹrin lọ nítorí pé kò sí tọ́ílẹ̀tì nínú àyíká wa.
Bẹ́ẹ̀ni. Ah, irọ́, ó wà ń bẹ́ẹ̀, èmi ò kí ń fẹ́ lò ní.
O kì í fẹ́ lo tọ́ílẹ̀tì tí wá ẹ̀rọ lọ́hùn. O ò ní lè lóṣòó dáadáa. Gẹ́gẹ́ bí àṣà yín, ẹ ní lè lóṣòó láti máa mú ìmúkúmu fagbó oríṣiríṣi tẹ́ ń fà. Àmọ́ bẹ́ẹ̀ yẹn ẹ ráyè lóṣòó nítorí tẹ́ bá fà níbi òórùn àjáde. Ìwọ èèpà ń para ẹ̀, Ọlọ́run pajá. Ṣé wo ò mọ̀ pé Solomon máa débí wá sọ fún mi? Lóòótọ́ Solomon ní wọ́nranwọ̀nran tí ẹ, àmọ́ ara abi tó wúlò fún nìyẹn. Ó mà ṣe o, àmọ́ mo gbà á ládùúrà fún ẹ àti fún gbogbo ẹ̀gbọ́n àti àwọn àbúrò ẹ tó kù, kí Ọlọ́run ọba kó má ṣe ayé yín bí ayé Bẹ́líálì ọmọ ìparun tí kò mọ Ọlọ́run. Ẹ máa lọ. Ọlọ́run ọba, ìrẹ nìkan ni mo gbójúlé, ìwọ ni mo fẹ̀yìntì. Ọlọ́run jọ̀wọ́, má sọ ayé mi di ayé Élì tí àwọn ọmọ rẹ̀ tí wọ́n mú kọsẹ̀ sí Ọlọ́run ọba.
Kò sẹ́ni tí n ó pè bí kò ṣe wọ́. Ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan mo sáyà. N kò lọ́lọ́run
Hello, bọ̀dá mi.
lẹ́yìn rẹ bàbá.
Ẹ káalẹ́ sà. Wọ́n wà. Kò sí nǹkan. Àmín. Ṣé kò sí o? Bọ̀dá mi, ẹ fẹ́ rí mi, màá ráyè. Ẹ wo mi Ìráyè bóyá títí ọ̀la sọ́tún la máa yọjú sí yín. Ṣé o lè tó yẹn ni? Ok, mo ti gbọ́, tó bá dọ̀la ṣá máa sọ fún yín tí bá máa wá. Àmín. Ẹ ṣé, ó dàbọ̀.
Hey, mama! Check me out.
Eh.
How do I look? Thank you, Mom. Èmi ti set nìyẹn o.
Anyway, no problem. Ṣó máa padà lálẹ́ ìṣá?
Ah, under maybe ni o. Títa bá dùn, as ọmọ jayéjayé tẹ bí, títa bá dùn, mi ò ní wálé. But anyhow tó bá ṣe jẹ́, mo máa pè yín lórí phone.
Ó ti jẹ́ rẹ̀ wò gbádùn ara ẹ̀.
Okay.
Wo ó wá ṣe jẹ́jẹ́ o.
Uh-uh, you should trust me now. Love you, mama. Take care of
Ó dàbọ̀, pẹ̀lẹ́.
Àdìtú, àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Àdìtú ló jẹ́. Àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Àdìtú o, àdìtú, àdìtú lọ̀rọ̀ yìí jẹ́.
Peter, Peter, ọ̀rọ̀ eléyìí ò fẹ́ yé mi mọ́ because gbogbo alẹ́ àná títí dòru aṣáà ń sọ̀rọ̀ tó ń flow tó sọ wípé kò sí problem. Èyí tó yẹ kó fi ṣe káàdì yẹn láàárọ̀ yìí sìn, nǹkan mélòó tó ń sọ o. Peter, Peter, ìwọ mò ń pè náà. Peter.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti ń pè ẹ́ látẹ̀ẹ̀kan.
Nígbà wo ni ẹ?
So mo kàn ń sọ̀rọ̀ dànù ní ògbọ́n kan tí mo ń sọ.
Mi gbọ́ nǹkan kan, mi ò sí bí.
N tí mo ń try láti sọ fún ẹ ni pé client tí mo ń bá sọ̀rọ̀ látànà, nígbà tó máa dàárọ̀ yìí, client yẹn dẹ̀ ń change ọwọ́.
Mi ò get kẹ́tẹ́kẹ́tẹ́ já lórí ìṣó àbí kí ló ń sọ?
Client mi tí mo tajọ́ ń sọ̀rọ̀.
Client àbí kí ló ń tọ́ la? Ó tẹ́jọ́ sọ̀rọ̀.
Ẹ nà án.
Ẹ kò sí wàhálà, má bá sọ̀rọ̀ lọ nà án.
Àní mo ti ń bá sọ̀rọ̀ ń sìn, ó ti ń change ọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ tó sọ pé a máa gba control láàárọ̀ yìí, ọ̀tọ̀ ni kò ṣe kíní yẹn mọ́, ó lóun ò lè ṣe káàdì yẹn mọ́.
Ó ló máa gba control láàárọ̀ yìí. Ẹ kò sí problem, tó bá ti send ẹ̀ sí ẹ gbà á.
Ó dẹ̀ ní tó ní ẹ̀ máa ṣe bí mò ń ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ bó ṣe ń lọ lóru náà.
Òun náà ni mò ń sọ, mo ní tó bá ti send ẹ̀ sí ẹ kó gbà á. Ṣé mi ni mo ṣe máa kọ́ ẹ bó ṣe máa gba control ní gbà náà?
Àtà ló fún mi ní format tó fi ń sọ pé ṣé wọ́n lọ ẹ̀ṣẹ̀ máa kọ́ mi, má dà mí lórí irú náà. Tí mi bá rí owó ìgbà tó bá ti bọ́, time yìí sọ pa broke.
Paul.
Paul, ah ah, ṣé ò ń ṣara ni Peter?
Paul.
Peter, èmi ló ń pè náà.
Ẹ ṣe bí Peter ló wọ́n pè mí.
Ẹ.
Ẹ mo ti pè é Paul, wọ náà dáhùn.
Àṣọ òun mú mi ṣeré ni.
Bíi ti báwo? Orípórí ẹ ti dàrú. Orípò wà òkè rárá. So ìwọ ìlè wá báyìí mi pé o níṣòro. Ìwọ ìlè ẹ́fà sọ fún mi pé o ní problem àbí? Kí wọ́n fẹ́ dá sọ̀rọ̀ ọ̀ṣẹ́ kan. Client tiẹ̀ ò dáwọ́ lóhùn. O ìlè rántí pè mí àbí? O mọ̀ kí format wà lọ́wọ́ mi. Ṣe bẹ́ẹ̀ mi lórí mi ti dàrú? Ṣe bí format tí mo ní yẹn kí n máa lọ lò fáwọn èèyàn? Àbí bẹ́ẹ̀ kọ́? Orípórí ẹ ti yí. Èmi tó ní mi ò wà òkè. Èmi tó lórí mi ti kú. Èmi tó lọ́wọ́ mi ò gbájé mọ́. Èmi tó sọ wípé mi ò lè cash out mọ́. Èmi tó ní mi ò lè gba control mọ́. Èmi yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ń pè wá ń sìn yá àbí? Èmi tí mo kó ti wà ní ìṣòro láti gẹ̀ta. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ sọ fún mi.
Èmi máa fiẹ́lẹ̀ sínú ìṣòro, mo fẹ́ kó o kú sínú ìṣòro ni. Kó máa ké ní ìṣòro kí máa fẹ́ lára ń bẹ̀. O tí mo expect ni ẹ̀. Àṣé bí wọ́n Fèmí pa. Orí pé mi ò sọ̀rọ̀, mo fọ́ lẹ́rọ̀ ni mò ń wò ẹ́. Ẹ kò sí wàhálà, ó yá máa bá sọ.
Ẹ bọ́ ṣe ọ̀rẹ́ mi, n tí mò ń try láti sọ ọjọ́ yẹn, mo fẹ́ advice ẹ ni. Èmi ò mọ̀ pọ́rọ̀ ẹ ló ṣì gbé sọ́kàn, tá a bá dẹ̀ gbàgbé ọ̀rọ̀ àná, ànírẹ́ nìkan tá a máa bá ṣeré.
Ipa kan òṣì wà lára ẹ̀. Èmi ló ń fọ́nkì fún àìsọ Yorùbá fún. Ó ti máa bá ẹ sọ lọ́jọ́ yẹn rí pé kinní kankan lẹ́yìn tó bú mi tán, tó ṣépè fún mi, tó ṣe gbogbo ẹ̀, èmi ló ń fọ́nkì fáì fún.
Mi ò lè ṣépè fún
Àbórí ẹ̀ ò pé ní ìranu òṣì.
Ok, ọ̀rẹ́ mi, ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ni kí n kọ́kọ́ fún ẹ náà? Ṣé kí wọ́n fún ẹ ní bí rice and chicken kí lè bẹ wá bíà tó bá dà sí?
Èmi ní ti fún lọ́rùn àbí?
Ah, rárá o, mi ní ẹ̀bẹ̀ o.
Èmi ni kí n mọ tí yó.
Ó ń ṣàtẹnu, mi lè sọ bẹ́ẹ̀.
Èmi làtẹ́nu kí n jẹ́ kí n mu ni mo mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
No, má ronú bẹ́ẹ̀ náà.
Báwo ni kí n ṣe honú?
Stop now.
Sọ fún mi.
Rárá, ó ń ṣọwọ́ epo. Bọ́n mo kàn fẹ́ try láti fi yẹn kí n dá mi síwájú kí n lè tẹ̀lẹ̀ tútù ni.
Tó bá júnà tí bá fọ́ ọkàn bẹ́ẹ̀, tó bá júnà tí iṣẹ́ yẹn bá wá kò yẹ ń sìn, tó bá gbèbè 2 million ní tèmi bẹ́ẹ̀.
Lórí iṣẹ́ yìí. Ah, Owó tí mo fẹ́ gbà mẹ́nu wọ two náà, ká sọ pé bóyá bí 1.8 1.7 tàbá ṣí tán.
Ẹni pé ìyà ti jẹ yín, orí yín bàjẹ́. Èmi mọ̀ pé olówó àná lèmi, èmi mọ̀ pé mi ò cash out mọ́, èmi mọ̀ pé kò wà mọ́ àbí bẹ́ẹ̀ kọ́, kò sí problem. But ẹ̀yin tẹ́ wá ń fọ́nbù so owó ojú level yìí náà lọ. Gbogbo ohun tó fẹ́ gbà mo mọ̀ náà 1.1. Èmi nítorí 1.1 million ló ṣe ń gbọ̀ngbò orí burúkú yìí. Mo mọ̀ pé 2 million fún ẹni, mo mọ̀ nǹkan tó fẹ́ gbà.
Ọ̀rẹ́ mi, ṣá má bínú tó yọ lọ.
O tún parọ́ fólúgbàlà ẹ̀. Èmi onídùúró ẹ̀, o tún parọ́ fún mi.
Ẹ mo rò pé dọ́là lè ti.
Ọ̀nà ìdá tó fẹ́ sọ pé o ṣeun o. Nígbà tó ti parọ́ fẹ́mi tí mo jó nídùúró, orí kórìí ẹ̀ ti bàjẹ́.
Ẹ Ọlọ́run kan fẹ́
Gbogbo owó tó fẹ́ gbà 1.1 ni òun pè ní 1.7.
Ọlọ́run kan fẹ́ support ni, Ọlọ́run gangan ló ní ìdúró mi, má ṣe bẹ́ẹ̀ lọ.
Ó jẹ́ ọkọ bá mi sọ̀rọ̀ náà, tó wá sọ mí dọmọ oúnjẹ, ó sọ mí dọmọ mímu.
Má bínú jọ ń tọrọ lọ́wọ́.
Kọ́kọ́ fún mi lámàlà tó bá make sense gan, kán dẹ̀ fògùn fi bíi mẹ́rin sí i.
So wàá try láti.
Má gbé síwájú mi, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò. Tí bá fojú mi kàn bó ṣe wà yẹn, kò ní ṣẹ́ mọ́ rárá o.
Má ṣe.
Ohun tí mo sọ yẹn ni kó kọ́kọ́ ṣe, lọ wá àmàlà mẹ́rin, ògúnfe mẹ́jọ, kó dẹ̀ kó Goldberg kó jọ síwájú mi bí. Tí mi ò bá lè jẹ tán, mi máa fi tọrẹ. Tí n bá lè fi tọrẹ, máa dànù. Create Goldberg kan, jẹ́ kó wà nílẹ̀ báyìí, mi máa mú gbogbo yẹn tán, jẹ́ kí yẹn wà nílẹ̀ báyìí.
Ẹ bọ Peter, báyìí lèmi àti ẹ ṣe jọ wà náà.
Èmi àti ẹ jọ wà báyìí láì ṣe gé. Àbórí ẹ ò pè ní o sọ pé èmi àti ẹ jọ wà báyìí.
Ẹ bí tí mo mí náà lélẹ̀ pé báyìí la ṣe jọ wà.
Lórí ìka.
Ok, má
Lọ gbé mẹ́la yẹn wá tí mo sọ fún ẹ.
Ẹ ò dẹ̀ lè máa bá a lọ kó tó di pé ó máa lọ bí iṣẹ́ kó lè tè.
Ó máa padà láti bẹ̀rẹ̀, ó ṣe máa lọ bẹ̀rẹ̀ ni o. Ṣé kí n máa lọ? Ìṣòro tí mo fẹ́ rí, mo ti rí pé o ti wà nínú ìṣòro. Ṣé kí n máa lọ kí n fi ẹ́lẹ̀ sínú ìṣòro? Ṣé kò kú sínú ìṣòro?
Babe, kí ló dé? Ó yẹ kí gẹ̀yì ti dé láti ẹ̀kọ́ náà. Time ti lọ, mo dẹ̀ ti kàn guys àpá tí ń bọ̀. Ọ̀dà máa bínú ni.
Ó tọ́ ló sọ ọ́, bọ́gbà tí mo pè lẹ́ǹkan yẹn, ó lóun ti súnmọ́ bí ọmọ nǹkan then try láti pè.
Better. Kí ló dé láti ẹ̀kọ́? Ó time.
Babes, ah, ọmọ, kò easy.
Kí ló ṣẹlẹ̀ láti ẹ̀kan ti pẹ́ jù náà?
Ìwọ gan ni mò ń pè yìí, ó ti pẹ́ jù.
Ẹ lè bínú sí mi, ó yẹ kí n ti understand. Ẹ ṣàmọ̀rúlé tí mo ti jáde, ẹ wò ó, mo dàbí ọgbọ́n ni o. Mo need láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù kí àwọn alàgbà fi dé. Bí mo ṣe rí pé wọ́n ti engage pẹ̀lú popsi báyìí, ọmọ, mo gbẹ̀kúlé, mo ṣe kí ni, mo ti ẹ̀ straight.
Ó ti di gúrú o.
Ah, Ọlọ́run, òtún ọmọ kan tó wá fọkùn yọ, mo bá dọ̀dọ̀ Fọlákẹ́ pé kí n change o. Fọlákẹ́ ti tilẹ̀kùn, kò sí nílé. Mo ṣẹ̀ṣẹ̀ need láti dúró, mo wá rán ọmọ kó lọ gba kọ́kọ́rọ́ wá fún mi lọ́wọ́ ẹ̀ ní sálọ̀nù, ló jẹ́ kí n pẹ́. Ẹ lọ kúkú mọ̀ pé mi ò lè bọ́ta báyìí láì ṣe pé ọ̀rọ̀ fẹ́ wọ̀lú.
Ṣọ́kà ò ṣàfò.
Ọ̀ká fóòtì, ọ̀ká lè máa fọ́.
Ó pọ̀ wá, èyí tó wà very important. Ṣé Elizabeth mọ̀ pé èmi ló wá bá o? Kó wá sọ pé ẹ èmi mò ń mú ẹ̀gbọ́n òun jáde o, mi fẹ́ wàhálà.
Ṣàgbàlagbà máa ṣòro bí èwe ni ó ṣe máa mọ̀ nígbà tí mi kì í ṣe bèbí a stop. Ẹ wò ó, mo bá nǹkan tó dáa yẹ kí mi náà gba ẹni kí n.
Ó nílé ìgbà yẹn àti pẹ́ mo sọ fún gáàsì pàtí mo jẹ́ ká.
No, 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 no.
Rárá, mi ní bẹ́ẹ̀ má dà bọ̀ bọ̀ bá máa ní má dà bọ̀ ojú ní láti.
Let's go.
Ẹ ṣe
Ìdílé
We need to go, we need to go, we need to go.
Kó má jà mí o. Àwọn bàbá ti Jésù.
Níwájú Ọlọ́run ọba ẹ̀rí, ọba tí a kò lè pè jẹ́rìí.
Èdùmàrè sàmì.
Amúnirí wípé Bánjí ọmọ ẹ̀ ó fẹ́ rin ìrìn àjò kan tí olóhùn ọba ẹ̀rí sì sọ fún mi pé ká sọ fún Bánjí pé kó ṣe sùúrù, pàápàá jùlọ tó bá tiẹ̀ máa padà lọ sí ìrìn àjò kankan, wípé kí Bánjí kó gbìyànjú láti gba àwẹ̀ ọlọ́jọ́ 7. Hallelujah.
Bọ̀dá mi, ṣé ìṣe torí pé mo pè yín ní fóònù lánàá lẹ fi sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìṣá pé ẹ Bánjí fẹ́ ṣe nǹkan báyìí lẹ fi wá ń sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé Ọlọ́run sọ pé wọ́n ní kí ni? Ọmọ tó yẹ pé tó bá fẹ́ gba contract, tó bá lọ sídìí orò ìdílé wa, ó máa ń bọ́ sí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe máa ń bọ́ sí ni. Wá tẹ̀ fi wá ń sọ pé ẹ Ọlọ́run kan sọ pé kinní kan kinní kan. Ẹ wo mi ìbẹ̀ yín pé kẹ́ bá mi ṣàdúrà fọmọ ọ̀, kẹ́ bá mi ríran sí o.
Bùsọ́lá, ègbé ni fún ẹni tí a kò fi rán tí ó ń jíṣẹ́. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́ o.
Ẹ bùdó mi fọ̀rọ̀ lẹ̀ jàre, ègbé ni pé kíni kí ló kàn mí? Ṣé mo bá yín wá bí Ọlọ́run yìí ni àbí mo ní kẹ́ ríran sí mi? Ẹ gbọ́n náà bọ̀dá mi, Òrí òrí rẹ̀ ó lóore kan lórùlé. Bọ̀dá mi, ẹ ráyé àwọn ọmọ yín ni, ẹ ríran sí wọn. Ọlọ́run yóò fi wọ̀nyí pé báyìí láyé àwọn ọmọ yín ṣe máa rí. Ayé ọmọ tèmi bó ṣe máa rìnrìn àjò lọ́nà fi wọ̀nyí. Ẹ wo bọ̀dá mi, ẹ ṣọ́ra yín o. Ṣé mo pé ilẹ̀ ní kí n wálé ni mo dẹ̀ respect yín, òkọ tí mi ṣe máa sọ́dọ̀ yín nìyẹn. Mo respect yín, mo débi báyìí sí ọ̀tọ̀ nìkan tẹ́ bá mi sọ. Ṣé ọmọ mi ó fi bẹ̀yìn pé tẹ́ bá ń bọ́ lọ́n sọ̀rọ̀ ni? Àbí kí ló dé ganan? Ẹ wọ, ẹ má bá mi try ẹ̀ mọ́ o. Tẹ́ bá ti mọ̀ pọ́rọ̀ tẹ́ fẹ́ sọ lọ́jọ́ mi, ọ̀rọ̀ tí ò wúlò ni, ẹ má pè mí mọ́ṣẹ́ gbọ́. Ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé yín o. Ayé àwọn ọmọ tèmi dá, ayé àwọn ọmọ tiyín tó kù káàtó, òun ní kẹ́ ríran yẹn fúnṣẹ́ gbọ́. Ah, kí ló dé? Ẹ wọ, ẹ má bá mi sọ orúkọ mẹ́ ẹ mọ́. Ah.
Ìfun olóńbẹ nínú òròmọdìyẹ.
Bíbélì sọ fún mi wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀.
Táwọn òjò kẹtẹ́rì yẹn ò mọ̀. Kò sóhun tá a ṣe tọ́lọ́run ọba ò rí. Kò sóhun tó ṣẹlẹ̀ sí wa tí bàmí òkè ò mọ̀. Èdùmàrè ṣáàlà lámọ̀ tó mọ̀ wá wáyé.
Èló rèé?
Mọ̀mí, ṣebí 10,000 lẹ́ka níbẹ̀.
Ẹ̀yin, ṣé gbogbo ìjọ ló mú 10,000 yìí wá ni àbí alàgbà kan ló mú wá fún yín?
Owó tí gbogbo ìjọ dá fún wa nínú 250,000 ní even Solomon ni wọ́n kó rán ìpè kó wá kó fún mi. Bí mo dẹ̀ ṣe gbà náà ni mò ń kó bọ̀ wálé yìí.
Ládùúrú bẹ́ẹ̀ ṣe sìn wọ́n tó ń bẹ̀ yẹn. Ẹ́n, ṣé ládùúrú bẹ́ẹ̀ ṣe sìn wọ́n? Ẹ́n, ṣé kó tiẹ̀ wá jẹ́ pé ìkọ̀ọ̀kan wọn ló dá 20 ten, kó tiẹ̀ dá 5,000 5,000? Ẹ́n, nígbà tá a sọ pé a ní ìdí 250,000, tẹ́ wá mú ₦10,000 wá.
Àbí?
Á ó mà ṣe o. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà fún wọn, gbàdúrà wọn dẹ̀ ṣe ń gbà lóríṣiríṣi, tó ń kọ́lé, tó ń ralẹ̀, tó ń ra mọ́tò. Wọ́n á fi ₦10,000 nígbà tá a ní ìdí ₦250,000. Ah ah, ó dáa, ìgbà tó wá kó wá fún yín, kí lẹ sọ fún wọn? Ẹ yẹ sọ nǹkan kan.
Ẹ ṣe mọ̀ wípé ojú làgbà ń yá, àgbà kì í yá ni. Mo gbà, mo dẹ̀ ń bọ̀ nílé.
Ó dáa, àbá wọn wí. Ìgbà tó jẹ́ pé àwọn fámìlì yín pàápàá kò sí kankan tí wọ́n ṣe ń bẹ̀. Ẹ́ kò sí 250,000. Ẹ́ ó ga o, ó mà ṣe o. Èló ló wá wà lọ́wọ́ yín báyìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, ṣe mọ̀ wípé 25,000 ti wà lọ́wọ́ mi tẹ́lẹ̀.
Ẹ̀
Tá a bá kó ₦10,000 yìí mọ́, ó jẹ́ ₦35,000.
ọ̀rẹ́ mi ní òun máa fún mi ní 15,000.
Praise the Lord.
Ó jẹ́ 50.
Ó jẹ́ 50,000.
Ọ̀nà jìn.
Má ṣe yọnu. Ṣebí 250 là ń wá. A dẹ̀ ti rí 50,000 nìyẹn. Tí ọ̀rẹ́ ẹ̀ bá ti kó yẹn dé, èmi ò bá mú mọ̀ràn wá pé ká kó 50,000 yìí lọ fún dókítà yẹn, bóyá wọ́n lè rí nǹkan ṣe sí fún wa.
Ọ̀nà ṣe jìn dáadé. Ah, ọmọ mi lọ hospital. Tá a dẹ̀ sin Ọlọ́run, tá a sin Ọlọ́run. Eléyìí pọ̀, eléyìí pọ̀. Ọlọ́run gbá láàánú dìde sí wa àmọ́ eléyìí báyọ̀ nínú jẹ́ dáadé. Ó báyọ̀ nínú jẹ́ 10,000. 250, odidi ìjọ, odidi ìjọ, odidi ìjọ. Ga o.
Òtítọ́.
Ẹ gbà, ẹ gbà, ẹ ṣáà gbà.
Òtítọ́.
Ẹ wò, ẹ má jẹ́ ká tanra wa jẹ o, torí ó ti fi hàn pérégedé pé agbára òkùnkùn ó ní olùṣọ́ fi ń darí ìjọ yìí. Èmi ò dẹ̀ lè faradà mọ́, ó tó gẹ́.
Ẹ wò ó, ẹ má jẹ́ àfúnra wa ń gbó dídí sọ. Ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ah, tá a bá sọ̀rọ̀ díẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ gbà wájú gbẹ̀yìn. God choosing náà ẹ̀yin alàgbà, God choosing alàgbà, sáwọn nìkan ni God choosing ni.
Lórí irọ́.
Ẹ̀kíní kẹ̀bẹ̀, ìkejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta kẹ́bẹ̀kẹ́bẹ̀ láàrin ọdún kan. Ẹ̀mí mẹ́fà sì lọ, kí ló dé? Ẹ má tàn wá o, àṣírí ti tú.
Ọlọ́run.
A nílò láti mọ zigzag ká mọ parambulate kílẹ̀ wí. Èmi tẹ̀ ti dé bus stop mi, mo ti bọ́lẹ̀ ń bẹ̀.
Alàgbà Solomon.
Alàgbà.
Alàgbà Solomon.
Mo jẹ́ yín.
Ṣé ẹ̀ ń ka Bíbélì yóò dẹ̀ yé yín dáadáa?
Ah, èmi kan Bíbélì kan ni.
Tẹ bá rántí ọ̀rọ̀ Jóòbù ní Bíbélì ni.
Kí ló wí ẹja gbọ́?
Kí ló ṣe Jóòbù?
Èṣù bẹ Ọlọ́run ni láti yọ̀ǹda Jóòbù fún òun. Àmọ́ Ọlọ́run fún èṣù láyè Láti dán Jóòbù wò, ṣùgbọ́n Ọlọ́run ò yọ̀ǹda ẹ̀mí ẹ̀ fún. Nígbà tó yá, Jóòbù kọlu ogun oríṣiríṣi, àìsàn kọlu, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn ńkọ́, Jóòbù máa borí ogun. Ta ló mọ̀ pé Ọlọ́run ń dán olùṣọ́ wa wò ni? Ó lè gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ wa ni kó mú wa dúró.
Ẹ wò ó, alàgbé yìí ṣe Jóòbù.
Ó kàn tiẹ̀ ti fi hàn pé agbára òkùnkùn wọ́n fi ń darí ìjọ wa yìí. Tí gbogbo yín bá wá sọ wípé nǹkan tẹ́ fẹ́ ni pé kí alàgbà yìí sì tún máa darí wa lọ nínú ìjọ yìí o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan fúnra ara mi ni máa kọ lẹ́tà sí headquarter pé a fẹ́ olùṣọ́ ilé mọ́, ó tó gẹ́, ẹ̀mí bọ́ lọ.
Ọ̀rọ̀ ò lè tó gbogbo èèyàn, àmọ́ tó bá jẹ́ pé ká protest lọ́rọ̀ ọjọ́ yóò ṣe níyànjú, àwo protest o. A kóra wa dẹnu ọ̀nà bàbá wa wù yín, ẹ arrange àwọn tí ó yìnbọn fún wa. Nígbà bá dijọ́ kejì, kẹ́ mọ káwọ́ ẹ̀yìn káàkiri, kẹ́ mọ pariwo "Nobody die." Ṣé rí bí mo ṣe wà yìí, psychopathic error mi kì í ní error. Ṣé ẹ mọ reason? Ibi mo gbé dàgbà, ọ̀ṣọ́ níbẹ̀ nínú bakery, iṣẹ́ búrẹ́dì ni mò ń ṣe lẹ́gbẹ̀ẹ́ pétì níbi táwọn ọmọ kìíní tán ti ń ta kìíní. Àlùdí àpàdé yé mi, ẹnìkan kan ò lè gbígbá kan bọ̀ kan nú. Bẹ́yàn bá ṣe é bàlà, ó ti yé yín, èmi náà ó ṣe bòlò ni kó tó di bàlà bòlò mọ́ wa lọ.
Alàgbà Solomon.
Alàgbà.
Èmi mọ̀ yín dáadáa.
Ń pé.
Àti bóyá pé ẹ̀ ń tagbó àbẹ́ ẹ̀ mọ̀ gbó, ṣé bẹ́ẹ̀ yín náà pẹ̀lú àwọn tó ń wẹ̀ fún òkú ní Petit Cemetery.
Ẹ ìgbà ọ̀sùn.
Ẹ ní sùúrù, gbogbo wa yín ni mo mọ̀ bẹ́ẹ̀ ṣe dìtẹ̀ mọ́ olórí ibẹ̀ tẹ́ni kan lè kúrò bẹ́ẹ̀, gbogbo ẹni mo mọ̀. Olówó parish, àwọn tó lé olùṣọ́ kó bẹ̀ ẹ pẹ̀lú gbogbo wa yín ni mo mọ̀. So ìgbà tí mo ti rí ní parish, mo ti mọ̀ pé problem wà ní ìjọ yìí, ṣùgbọ́n ẹ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ náà sìn. Olùṣọ́, problem tí wọ́n ní sí òun ní hospital bill wọn, bí a ṣe fẹ́ sanwó ẹ̀. Ẹ wò, èmi mo bọ̀, owó ta send sí yáyá, owó yẹn kéré o, èmi ò lè gbà o.
Ẹ fi kún lọ́wọ́ yín.
Ibo gan-an lẹ̀ ń bọ̀rọ̀ lọ?
Ẹ ṣe, mo fẹ́ ká pa owó oṣù ẹ̀yin mẹ́tẹ̀, ẹ̀yin méjèèjì mọ́ tèmi tóṣù yìí, ká kó fún mọ̀mí yáàdì kó lọ sanwó hospital bill oṣù.
Ẹ wo, èmi o, ẹ yẹ kàn pé mo ní ọmọ fúnra mi, mò ń sanwó ilé ìwé ni mò ń sanwó ilé, mi ò ní olùrànlọ́wọ́ kankan. Mi ò tún wá lè máa kó owó ti tèmi fẹ́ni tó ti ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn kó tún máa fi ṣara rìn dín, kò ṣeé ṣe.
Sẹ́rí tọ́rọ̀ owó bá ti jọ dà wá pọ̀, decision tí yín nìkan ẹ̀ take. Ẹ má máa sọ̀rọ̀ my behalf, yín máa bí mi nù. Kọ́bọ̀ ò lè jáde nínú owó tèmi ń gbà nínú bí. Táyè bá wá gbà yín àti fi agbára yọ owó mi sínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, máa fà yín lé Ọlọ́run lọ́wọ́, torí pé mo mọ̀ pé asọ̀rọ̀ sẹ́ni mi, ẹni tí n bá fà lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run á dáṣẹ̀ rí àfún.
Àgbà Solomon.
Allah má bọ̀ sẹ́rí.
Ẹni sùúrù, ṣé Ọlọ́run lè wá sí lórí ìjọ yìí ni àbẹ wá dàjọ irú?
Mo sọ ń pé èèyàn kan ò lè fún mi ní gbódìdí sọ, Ọlọ́run ni mo wá sìn, àmọ́ tó bá ti ń jọ bàlàbàlà, èmi náà máa jẹ́ kó di bòlòbòlò.
Ok, ẹ ká ṣe báyìí, ẹ ká mú ìdajì inú owó oṣù wa ká fi ràn wọ́n lọ́wọ́.
Ṣínṣìn sílè kan tó ń dún, mi ò lè yọ, mi ò mọ tí wọ́n o.
Ẹ wọ́n ta wọ́n ta ni.
Ẹ pé yín lówó lọ́wọ́.
Ẹ àwa sọ̀rọ̀ tẹ wọ́n sọ pé ìgbà tẹ rẹ́ nìkan nu Paris, Paris kan máa parun. Ẹ wo, ẹ mọ̀ pé mi ò fẹ́ràn kí n máa náwó sí yín, àmọ́ tẹ́ ẹ bá kọjá àyè yín, ẹ̀mí mímọ́ ni máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ ayé yín.
Alàgbà Solomon.
Kí lẹ̀ fi
Ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ́nu ìjọ yìí o. Ah, mọ́mí, ẹ ra ma.
Alàgbà.
Mọ́mí.
Ẹ máa kú ìjókòó. Àmọ́ níwájú Ọlọ́run ni gbogbo wa wà yìí. A fẹ́ ìrànlọ́wọ́, a bẹ̀ ìjọ pé kán fún wa nírànlọ́wọ́ 250,000 fún ara ọmọ tí ò yá. Ẹ wá pawọ́pọ̀, gbogbo yín dá owó jọ, ẹ fún wa ní ₦10,000. Ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀ o. Àmọ́ o, a ní ṣépè, a máa gbàdúrà náà. Ṣó ti yé yín? Ẹni tó ní tí ò fẹ́ fílẹ̀ á máa ní, ẹni tí ò sì ní, Ọlọ́run á bò sápò wọn.
Àmín o, àmín Jésù.
Ṣùgbọ́n Ọlọ́run á dá. Ẹ rántí o, ó yí sọ́dọ̀ wa lẹ́nu ni o, ó lè yí sọ́dọ̀ yín lọ.
Ọlọ́run ò ní jẹ́ àbúrò ò ní yí sọ́dọ̀ wa.
Àmín.
Ire ló máa yí bírí.
Alàgbà Solomon, Alàgbà Solomon, kí ló wà ní pé kí ìjọ raise 190,000 ká fún àwọn olùṣọ́ àfẹ́ wọn? Kí ló fẹ́ kọ́ sí wa náà?
Ẹ wò, kí obìnrin tó lọ yìí kó tó ṣíwájú wa lọ sí headquarter, ẹ jẹ́ kí èmi àti yín ká gbéra wa lẹ́yìn ká lọ sí headquarter, torí obìnrin yóò tẹ́mi ṣe ń wo kò gbọdọ̀ síwájú wa dé headquarter kó má lọ bà nǹkan jẹ́.
Ọ̀ọ́, ọ̀rọ̀ eléyìí ò tiẹ̀ gba ọ̀rọ̀ headquarter, kò ní lọ́bẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ó wù ú láti fi ẹjọ́ wa sùn Ọlọ́run, màá lọ sí iwájú pẹpẹ, màá bá bàbá mi sọ̀rọ̀. Ẹjọ́ tí wọ́n rò yìí ó èké ni. Ẹ̀kọ́ ti fojú mọ́mọ́ á ti mọ̀ báláwo níyìn, ológun níyìn. Ẹ lọ fi omi ìwọ̀n bọ́jú lẹ fi ń ríran, àṣírí sì ti tú ẹ̀dẹ̀yìn lẹ́yìn ìjọ mímọ́.
Ẹjọ́ ọ̀rọ̀ yóò yé mi o.
Gbogbo wa là ń wólẹ̀ níwájú olùṣọ́ tó ń gbàdúrà fún wa. Tàdé ṣàmì. Ó wà nínú ìṣòro sí ni ẹ̀, a lè dìde fún olùṣọ́. Kí ló ṣe wá? Ìgbà kojú náà mọ̀ rẹ o.
Ìgbà ogun là á mọ̀ ta.
Ṣọ́tà tiẹ̀ lolùṣọ́ ni.
Ṣọ́tà Jésù ni Júdásì. Ta ló pọ́ìntì Jésù níbi tí Jésù sálọ?
Ẹ ṣé olùṣọ́ wá ṣépè fún wọn níwájú pẹpẹ ni?
Nígbà tí mo ti rí àṣírí wọn, mo ṣe pọ́ìntì wọn.
Ẹ wá gbọ́, àṣírí wọn ló máa tú lé ní. Owó tó jí pẹpẹ last month tó kó lu pẹpẹ yẹn, ó fẹ́ gbà yìí.
Mi ò jí owó nínú pẹpẹ, mo mú owó nínú pẹpẹ ni.
Ìwọ ṣe máa jí owó nínú pẹpẹ?
Owó Ọlọ́run ni, ọmọ ìlú ìjọ mímọ́ sì ló mú owó Ọlọ́run.
Owó Ọlọ́run ni. Ṣé Ọlọ́run kò lé ẹ lọ́wọ́ ni? Ọlọ́run kò jí.
Tí mo bá jí owó, wọn ò ní rí mi. Àmọ́ nígbà tí mo mú owó, ṣé rí mi àbẹ́ rí mi?
Ẹ ṣé mi ò rí ẹni.
Fún pé ẹ rí mi nígbà tí mo mú owó, mi ò jí. Nígbà tí n bá máa fi dá owó náà padà, ojú yín ló máa.
Lójú ta ni? Lórí mo ní ìdí ẹ̀.
Alàgbà, tí wàhálà bá jọ da èmi àti yín pọ̀, ọ̀rọ̀ díẹ̀ máa nọwọ́, tẹ́ bá kọ́ bọ̀ mí ní ẹnu máa gé yín.
Ẹ báwo wà lára ẹ̀ sìn? Ah, bí èlò lẹ wá ń wá báyìí? Eh? Ah, kódà ṣé ṣáà ti ṣàlàyé fáwọn ọjọ́ yín, ṣe ti jẹ́ kọ́ mọ̀? Wọn ò lówó tó fẹ́ fún yín. Wọn ò ṣe ní lówó tó fẹ́ fún yín. Èmi owó ọwọ́ tèmi lẹ́ ń retí. Àbọ̀bọ̀dá mi ẹ̀ fọ́n ni o. Báwo lòkùnkùn ṣe papọ̀ mọ́ mọ́lẹ̀? Ẹ ti sọ pé mọ́lẹ̀ lẹ́yìn òkùnkùn la wà. Ṣé fẹ́ máa náwó owó òòṣà ni? Ẹ fẹ́ máa bá wa náwó òòṣà? Ẹ wo bọ́dà mi, ẹ má dára yín láàmú, ẹ má waste time ara yín. Ẹ tètè lọ bá àwọn ọjọ́ yín kán bá yín organize owó yẹn kẹ́ lè lọ sọ́lọ hospital. Ọlọ́run àfọmọ náà lálàáfíà lágbára Ọlọ́run. Ẹ ní dààmú lórí ẹ. Ẹ mọ nǹkan, màá pè yín padà. Ṣé ti gbọ́? Màá pè yín. Ẹ abẹ́ màá gbẹ̀gbọ́n yín. Báwo náà ṣe máa ní kémi wá fáwọn lówó owó òrìṣà, kí n fáwọn lówó òrìṣà? Àwọn tó jẹ́ pé mímọ́ ni wọ́n, nǹkan kan àbàwọ́n kan ò sí lára wọn. Àwọn mọ́ tí wọ́n ni.
Àwa ló lóòṣà.
Àwọn tàdẹ̀jọ́ ló ṣàdẹ̀rẹ́ náwó ṣàwà jẹjẹ. Báwo ló ṣe wá di pé àwọn onímọ̀ fẹ́ wá máa bá a náwó ṣà?
O bọ̀dá mi ò tiẹ̀ ní tìjú ni. Tí ò bá ṣe pé ó kun ọmọ ìyá nípọn ni, kò ń ṣèyàn tó yẹ kéèyàn máa bá sọ̀rọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun fẹ́ wá béèrè owó lọ́wọ́ wọn, ò ní tìjú ni.
Báwo dẹ̀ ni business trip yín tẹ́ fẹ́ lọ, kí n lè tètè mọ iye tí mo fẹ́ arrange fún yín kẹ́ bá mi fi rajà bọ̀?
Ìwọ náà mò ń dúró dè, month end mo fẹ́ lọ o. Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà ń gbà yẹn, màá ready. Torí mi fẹ́ order ẹ̀ rárá, kọ́kàn lọ deliver nonsense fún mi, mi ní fẹ́ ràn àwọn ọkọ̀ bẹ́ẹ̀.
Hello.
So ó máa pay mi kí ẹ tètè.
Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ẹ èmi náà ni. Ẹ kí lẹ sọ pé ṣọmọ mi?
Kí ló ṣe?
Ó wà lọ́sípítù. Ẹ jọ̀ọ́, kí ló ṣe ná? Ha! Ẹ wo, mò ń bọ̀. Hospital wo ni?
Hey!
Kò sóhun tó ṣẹlẹ̀ sí wa tí bàbá òkè ò mọ̀.
Ẹ̀dá tí mi kú níbẹ̀ kájọ máa lọ pọ̀ ní.
Èdùmàrè ṣáàlà mọ̀ tó mọ̀ wá wáyé. Òun ló mọ ìparí láti ìbẹ̀rẹ̀ wa.
Gbogbo tí mo ń retí báyìí ni kò dúró gbẹ́gẹ́, kò dúró gbẹ, kò dúró gbẹ, kò dúró gbẹ.
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà. Ó yẹ kó yí ẹ náà. Kó tiẹ̀ ṣe sùúrù, guy, ní sùúrù náà. Fine, a mọ̀ pé o ti ń gbowó kéékèèké láti jọ yìí. Bọ̀ eléyìí tó wá jẹ́ gọbọi yìí, má dẹ̀ tiẹ̀ ṣe ní sùúrù, jẹ́ kó tẹ̀ ẹ́ lọ́wọ́, jẹ́ kó kọlẹ̀ síbẹ̀ náà.
Kì í ṣe kékeré, ₦10 million, ó sọmọdé yìí. 10 million, message kankan wọlé fóònù mi rèé, má mú mi ṣeré, ẹ̀jẹ̀ mi ti ń ru. 10 million, àbúrò mi wà lọ́sibítù báyìí, kò sówó kankan tá a máa fi treat ẹ̀ bẹ́ẹ̀. Kò yé ẹ̀ sìn, iye tó ní ká deposit gan sílẹ̀ gan, kò sẹ́ni kankan tó rówó mú wa. Èmi ni mo kàn ń fún ọ ní courage pé ẹ filẹ̀ síbẹ̀, mò ń bọ̀. Èmi ni mi wà ń sìn, ṣé ó yẹ kí n máa gbé pẹ̀lú àwọn parents mi? Èmi ló máa lọ wá flat kan tó make sense gan, tèmi gan máa gbé bẹ̀, tí ò ní jẹ́ pé irú bí la máa fi ètò sí. Èmi fúnra mi mo wà ń sìn nínú gbogbo yín, èmi nìkan ni mi ò ní ride, mi ò ní mọ́tò, mi ní kankan. Bó tiẹ̀ jẹ́ kékeré kan ó gẹ̀tẹ̀ kí nǹkan tẹ ẹ́ kí n bù mọ́ dì. Ah.
Tó bá tóbi kó máa gbé kiri o, ṣé kí n sọ̀rọ̀ tó fún ẹ, Peter? Tá a bá kọ́kọ́ gba owó yẹn, tó bá kọ́kọ́ wọlé gbà, a máa kọ́ bẹ̀ sí méjì. Ìdá kan àwa mẹ́tẹ̀ẹ̀ta la ní. Ìdá kan tó bá wá kù lọ́dọ̀ ẹ̀ yẹn, a ṣe fàájì, a máa tẹ̀ kó tó di pé wàá bẹ̀rẹ̀ sí í nà.
Ẹ jẹ́ kó délẹ̀ náà, jẹ́ kí délẹ̀ náà kí wàá wo bórí ẹ ṣe burú tó. Jẹ́ kó délẹ̀ náà kí wàá wo bórí ẹ ṣe burú tó.
Lórí 10 million náà ti pọ̀ ju orí gbogbo nǹkan tó kálẹ̀ ni. Nínú ₦10 million ló ti fẹ́ ra mọ́tò, ló ti fẹ́ san hospital bill àbúrò ẹ̀, ló tún ń sọ̀rọ̀ pé ilé. Kí ló ṣẹlẹ̀? Lórí 10 million náà ló ti calculate gbogbo tá àbúrò ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, bọ́bọ́ yìí pè mí. Hello, aláyé mi.
Mo ti expect kó drop ẹ. Send owó ìsinmi, ara mi ti ń gbọ̀n, àwọn boys wà bí send ẹ. Send ẹ. Hello? Kí ló sọ? Mi ò understand. Ṣé èmi ló fẹ́ pè? Ṣé mi ni?
Hello.
Hello? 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 Drop ba, ó ṣe máa drop, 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 ó ṣe máa drop. Ẹ kí ló ṣẹlẹ̀ náà? Bá mi sọ̀rọ̀ dáadáa, má cut phone. Problem báwo? Problem kí ni? Ah!
Kí ló sọ?
Kí ló sọ?
Hello?
Àwọn bàbá ti Jésù, kéyìn má ṣe kàn mí o. Èdùmàrè sàmìyẹ, sàmìyẹ, sàmìyẹ sí mi lára bàbá. Àtẹ́wọ́ mo bá là, mímẹ́ni ó kọ́. Àkọsílẹ̀ ibi, èmi ò bá wọn kọ́ o. Rere ni mo yàn látọ̀run. Ẹni tó fẹ́ ló pè, ẹni tó pè ló yàn. Ẹni tó yàn ṣóun ló ṣe lógo. Bàbá kà mí máa wọn tó ṣe lógo. Ègún ìdílé